Bá nífẹ̀ẹ́ iṣẹ́ yàn, bí wọ́n bá forúkọ iṣẹ́ pé yàn, ó yẹ kínú yàn ó dùn torí pé ó ṣe ò ṣe ara ẹ̀ náà lèèyàn ti ń jẹ. Bàbá wa kan, mo forúkọ bò wọ́n láṣìírí, tí wọ́n bá fẹ́ kí mi àbí tí n bá pè wọ́n, ibi tí wọ́n ti ń wọlé ó ní pé ọ̀rẹ́ mi olórin, inú tèmi náà sì máa ń dùn torí pé orin dowó, ó dọ́là, ó dìkẹ́, ó dá àlùbáríkà fún wa. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Láti oko ọba lọ́hùn ni màmá ti wá. Ọlọ́run kó bá wa sọ yín padà sílé. Ìpàdé yẹn máa fọ́kọ̀ àdúgbò kíyàn tí wọ́n jẹ́ ìyá àlùbáríkà tó já sí pé nígbà tá a dé kó tá a dé Kétu nínú àwọn tá a dé sí lọ́wọ́ láwọn odò yìí náà la fi jẹ oyè tiẹ̀ kàn jẹ́ sí junior staff lẹ́gbẹ̀ẹ́ oyè àwọn oní senior officer. Ọlọ́run kó já rí i pé látara.
إنه من سليمان وإنه بسم الله الرحمن الرحيم. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
أعوذ بالله من الشيطان الرجيم.
وآخر دعواهم أن الحمد لله رب العالمين.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
سبحان ربك رب العزة عما يصفون. وسلام على المرسلين والحمد لله رب العالمين.
Bẹ́ẹ̀ni, ẹ̀yin tèmi, bo ni mo wà? Mo wà nílùú Èkó ń bí ní Ìkẹjà ní Lodge 1508 níbí báyìí, níbi tí Al-Bushra International Band ti ń ṣe bó ṣe máa ń ṣe lọ́dọọdún. Ibẹ̀ la tún wà lẹ́nu o. Nǹkan mẹ́ta la tún ṣe. À ń ṣe kí ni? À ń ṣe day, à ń ṣe kí ni? A tún launch album. Lẹ́yìn yẹn, a tún fún àwọn èèyàn láàmì ẹ̀yẹ láti jẹ́ kó mọ̀ wípé inú dídùn ló ṣe kí ni ló móríyá. Orí entertainment wà ń bíbá ilé ní pẹ́pẹ́yẹ àpọ̀mọ́ torí àwọn akọrin ẹ̀sìn Islam lóríṣiríṣi ló ń bọ̀ ń bí, bíi Yukarat Gawat Oyefeso, Mistura Adéròmù, Aya Àṣàfà àti bẹ́ẹ̀ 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 lọ ló máa wà ní bíbá ilé ní tó máa ṣe kí ni tí pẹ́pẹ́yẹ àpọ̀mọ́. Ẹ̀yin tèmi, ẹ wá nǹkan fìdílé, ẹ tẹ̀lé wa lórí handles wa tàbí ẹ ṣe kí ni kẹ wá sórí Oriente Entertainment, ẹ máa bá mi ká lọ. Mo wà bẹ́ẹ̀ náà ni o, ẹ máa bá mi ká lọ. Èmi ọmọ yín, mi ò lè fún lẹ́kọ̀ọ́ Adéjọkẹ́ náà ni Oriente yèyé òkè.
Nínú ìkẹ́ pẹ̀lú.
Ọlọ́run jáde máa tẹ̀lé tirẹ̀, ká tún tẹ̀lé tòjíṣẹ́ rẹ̀ nínú ìkẹ́
Pẹ̀lú
ká tún ìgbésí ayé mi dọ̀dọ̀ ìbẹ̀rẹ̀ ayé mi dọ̀dọ̀.
Kí Ọlọ́run tí a ti kí Ànábì wa Muhammad. Àwọn tó yẹ ká tó kí náà ni àwọn àfa wa, gbogbo àwọn àfa wa tí wọ́n ti lọ, wọ́n náà yanu sọ̀rọ̀ àìsẹ̀ mẹ́yẹ bọ̀ lápò ni, bóyá dúdú ni bóyá pupa, á mọ̀ ní ìsìn. Naam, gbogbo àwọn bàbá wa tí wọ́n ti lọ, tí wọ́n kọ́ wa ní mímọ̀, á máa gbé látòrí bàbá wa àgbà Lámúnígun, bàbá wa àgbà Lágbàjì, bàbá wa Sheikh Kamaludin, bàbá wa Maulana Sheikh Adam, wa ila abana al-karim Maulana Sheikh Mustapha Sogolon. Ọlọ́run o mọ́sàbá wa kẹ́ gbogbo wọn. Ọlọ́run mọ́sàbá wa kẹ́ gbogbo wọn. Gbogbo wọn wá ní oúnjẹ tí a máa ń fún wọn kọjá. Walam yakun lahu kufuwan ahad. Bismillahir rahmanir rahim. Qul huwallahu ahad, Allahu samad, lam yalid walam yulad walam yakun lahu kufuwan ahad. Bismillahir rahmanir rahim. Qul huwallahu ahad, Allahu samad, lam yalid walam yulad. Àwọn àrólé wọn náà wá ní àwọn àfáà wa tí wọ́n tún bẹ nígbà yòókù tá a fi ṣe wọ́n tún kọ́ wa sọ́nà. Bàbá wa ṣé àlè ní wọ́n sọ fún àwọn ìjọba wa a ní òwò Ọlọ́run òjò àlẹ́bí Muhammad. Ó lè bá máa ti Jésù àbídé. Lónìí tí wọ́n gbà tó bá sí pé ló bá tọ́lọ́run bá ti dá sí pé èmi lọ́lọ́run rán sí ẹ ní àfa rẹ̀, èmi náà ní ìmọ̀ fi Ọlọ́run àtàlẹ́bí wọ̀. Kò sí kankan tá a dá mọ̀, àwọn tí wọ́n tọ́ wa sọ́nà náà ní ìwà Ọlọ́run. Gbogbo àwọn tó wá ṣẹ́kù, àwọn tí wọ́n wá ń tọ́ wa sọ́nà nínú wọn náà ni Mọ̀lánà Sheikh Ali Bámidélé. Ẹ lórí dáadáa ní ìwà. Ẹ bá fi ṣé wù sí. Ẹ máa sọ pé gbà fún. Àbá àti nínú nǹkan kan. Ẹ bá ti ṣe lé ẹ̀kan tó kù tẹ́ ẹ ṣe láyé.
Allahumma amin.
Alhaji wa Alibushiro wọ́n fi yín yọ yìí, àwọn náà ẹ̀yin náà fi àwọn náà yọ yìí. Gbogbo wa wá jọ ń kóra wa káàkiri. Àwa bẹ́lọ̀ nínú anú ẹ̀ níbi tọ́lọ̀ ń bá yín dé pẹ̀lú Alhaji wa Alibushiro, Ọlọ́run má padà lẹ́yìn yín.
Àmín.
Gbogbo ẹni tó bá ṣàmì fún yín, Ọlọ́run ní padà lẹ́yìn yín.
Allahumma amin.
Ẹ jẹ́ á ṣe àmínà.
Àmín.
Àdúrà táwa ṣe ládùúgbà bẹ̀rẹ̀, gbogbo àwọn ìyá wa náà láàjọ ṣe. Àdúrà tá a fẹ́ ṣe, Ọlọ́run ti ní kí bàbá wa Alibushiro kí wọ́n bẹ̀rẹ̀, kì í ṣàná kì í ṣe ní. Ọlọ́run tún wá ní kí tèmi náà tún wá máa já sí ìdùnnú. Bàbá wa Alibushiro, ẹ kọ́kọ́ fọkàn balẹ̀ náà, Ọlọ́run ti ṣe ní ìdùnnú fún yín. Ẹni tó ṣe alhamdulilayi ò ní fojú sunkún ọmọ.
Àmín.
Tí àfa bá ti fẹ́ ṣòjò tọ́lọ́ bá ti ṣe báyìí, alhamdulilayi ló kù tá a fa ó máa ṣe.
Adúpẹ́.
Kì í ṣe pé ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, ẹ lè máa ka bẹ́ẹ̀ ní méjì mẹ́ta, ẹ mọ ibi tọ́lọ́ ń bá yín ṣe. Bìíní má ti rọ̀ bí làbí máa kásábà tiẹ̀ di. Bàbá wa Alibushiro, ọpẹ́ ló kù nínú ọ̀rọ̀ yín. Èyí tọ́lọ́ ń wá ń bá yín ṣe yìí, kò sí kankan tó kù tẹ́tù máa ṣe mọ́ kọjá ìpinnu Ọlọ́run níbi tó bá mi dé, dákun mọ́ padà. Tọ́lọ́ ọbọ̀ bá ti padà lẹ́yìn yìí, àwọn ọ̀tá ọkàn máa sáré ni. Èyí tó kù tẹ́ mọ̀ sọ bọ́lọ̀ náà ni pé Ọlọ́run má jẹ́ ń fi ọlá pìtàn. Ìjọba ẹ̀ bá sọ bẹ́ẹ̀ fún àbáwá Alibushiro.
Ọlọ́run ní jẹ́ kí wọ́n fọ ọlá pìtàn.
Bóyá gbogbo ẹ̀yin ìyá wa ẹja dìde ńlẹ̀ káwá jọ wí gbólóhùn yẹn káfi ṣàdúrà bẹ̀rẹ̀. Tó bá níta nínú rẹ̀ ń dùn tó lé ní Alhaji Alibushiro ni wọ́n ń dùn. Tó bá dúró síwájú wọn pé ṣàdúrà fún mi, wà láì tàlá àdúrà tó bá ṣe fún ó gbà. Ẹ sọ pé Alhaji Alibushiro.
Alhaji wa Alibushiro.
Ẹni tó bá ní ẹ fi ọlá pìtàn.
Ẹni tó bá sọ pé kẹ́ fọlá pìtàn.
Lójú yìí ni kò ṣe tán.
Lójú yìí ni kò ṣe tán.
Wọn náà dàníyàn rẹ fún ààrẹ, ẹni bá ní fi ọlá pìtàn nu ayé mi, Ọlọ́run ó tó fi sára yín tí ò jẹ́ kí iye ara yín ó dojúrú. Àbá Bámidélé, lẹ́yìn tí Alhaji wa Alibushiro tẹ̀ ṣe yìí, abẹ́lẹ̀ nínú àánú ibi tó rẹ yìí tó kù sí, Ọlọ́run jó wọlé kíákíá.
Allahumma àmín.
Ẹni bá ṣàmì fún yóò rí bẹ́ẹ̀ fóun náà.
Àmín.
Ẹyọ kan tó kù tá a fẹ́ wí, ìwọ tí wọn náà wà láàyè sọ bẹ́ẹ̀ fọlọ́run, Ọlọ́run o, gbogbo tó kù ti ń pa mí lẹ́kún, Ọlọ́run wọlá òdi Alhaji Alibushiro tí mo wá yìí, Ọlọ́run mọ́sá sọ di ìdùnnú fún mi.
Àmín.
Kásọ̀ pé la ilaha illallah.
La ilaha illallah.
Madani Allahumma anta amartana bi du'aika.
Àmín.
Wa wa'adtana bi ijabatika.
Àmín.
Da'awnaka kama amartana.
Àmín.
Fajibna kama wa'adtana.
Àmín.
Innaka la tukhlifu al-mi'ad.
Àmín.
Wala hawla wala quwwata Tí wọn náà bá mọ̀ pé òbẹ́ fọlá pìtàn, àwọn tó ń gbé kẹ bá ń gbé ke síbi Alhaji wa Alibushiro, ẹ̀yin náà wá fi síbẹ̀.
Illa
Gbogbo abiyamọ tó wà níbí, inú owó tí bàbá wa fún mi ni ó fẹ́ bá lọ.
Ok, ọ̀ya èmi ṣe tèmi ₦500. Ọlọ́mọdé fọlá pìtàn.
Àmín.
Mọ̀ wípé ọlọ́mọdé fọlá pìtàn táyé yóò fi tán. Ẹni bá ní fọlá àwọn ìwà tó sọ ládìtàn abẹ́ Olúwa o. Kẹ̀kẹ́ lè ṣe wá táyé yóò fi tán. Ẹni bá ní ẹ̀fọ́ láti tán lójú ìdí kó ṣe tán.
Èyí tó kù náà ní ká lọ síbi kíkà láti inú Al-Qur'an Al-Karim. Àlùfáà wa tí wọ́n bá wa ẹjọ́ wálé bá wa ká.
الشيطان الرجيم. سورة سبح. بسم الله الرحمن الرحيم. سبح اسم ربك الأعلى الذي خلق فسوى والذي قدر فهدى والذي أخرج المرعى فجعله غثاء أحوى. سنقرئك فلا تنسى إلا ما شاء الله إنه يعلم الجهر وما يخفى فنيسرك لليسرى وذكر إن نفعت الذكرى سيذكر من يخشى ويتجنبها الأشقى الذي صدق الله.
قرآن ربي، قرآن ربي، قرآن ربي، قرآن ربي، هدى ونور لكل قلب. ونور لكل قلب.
هدى ونور كل قلب.
هدى ونور لكل قلب. هدى
ونور لكل قلب.
قرآننا.
Kí gbogbo ìjòkólẹ̀ mọ́bá wọn sòrò wọn á kí gbogbo ìjòkólẹ̀ àwọn màmá wa láti Ridwanu Minallah. Mo kí àfáwà Fadilatu Sheikh Sharafuddin Al-Bushra. Mo fi tiwọn mo fi kí gbogbo ìjòkólẹ̀ jọmọ́ lọ́kùnrin lóbìnrin pé salamu alaykum wa ta'ala wa barakatuhu.
Wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh.
أعوذ بالله من الشيطان الرجيم. فإذا قرأت القرآن فاستعذ بالله من الشيطان الرجيم. إنه من سليمان وإنه بسم الله الرحمن الرحيم. لا خوف عليهم ولا هم يحزنون. الذين آمنوا وعملوا الصالحات لهم البشرى في الحياة الدنيا وفي الآخرة. لا تبديل لكلمات الله ذلك هو الفوز العظيم. يا أيها الذين آمنوا يا أيها الذين آمنوا يا أيها الذين آمنوا استجيبوا لله وللرسول إذا دعواهم فيها سبحانك اللهم وتحيتهم فيها سلام وآخر دعواهم أن الحمد لله رب العالمين. تبارك تبارك الذي جعل في السماء
جعل فيها سراجا وقمرا منيرا. هو الذي جعل الليل والنهار كلفة لمن أراد أن يذكر أو عباد الرحمن الذين يمشون على الأرض هونا إذا خاطبهم الجاهلون قالوا سلاما. الحمد لله، الحمد لله الذي وهب لي على الكبر إسماعيل وإسحاق، إن ربي لسميع الدعاء. فقطع دابر القوم الذين ظلموا، الحمد لله رب العالمين. صدق الله العظيم.
Ọlọ́run bá mi kẹ́ Muhammad, Ànábì Muhammadu. Rabbana báyìí lẹ́yìn. Jẹ́ ọgọ́rí kò má yẹ nìkan lọ́rùn. Látàyé, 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 látàyé títí dé kì í ọmọ Ànábì. Mo ní àlefò kẹ́kẹ́ pẹ̀lú Sọfíyù láàjù bàrkámú. Ní ẹ̀kọ́ ìdísínú mi, olùmọ̀wé fẹ̀lẹ́kọ́sì bàrkámú. ألا شكور كل زلهامة والأكوان برهامة يليل جنبلا تزرعني القلب برهامة يكون فيكون بفضل الله برهامة حبيب الحق وبرج الكل برهامة سيدنا لله ممدنا مرشدنا سيدنا محمد سيدنا أمامنا بابا فاطمة سيدنا محمد سيدنا سيدنا لا إله إلا الله لا إله إلا الله. Báyìí Sàrújì ó ṣe bí ọlọ́wọ́. Báyìí Sàrújì ó ṣe bí ọ̀gá. Ẹ ṣeun, mo dúpẹ́. Bámi ṣe ọkùnrin. Bámi ọlọ́run máa ṣọ́ni ẹ̀dìdì bọ́ọ̀lọ́hún ṣọ́. Lọ́wọ́ aláyọ̀tà ọmọ ọ̀dọ́mọ àbò tó dáadé. Ẹ àsàlátù làwọn máa ṣe. Àsàlátù làwọn máa ṣe. Ẹ̀ṣẹ̀ mo dúpẹ́ ìyá mi. Àsàlátù làwọn máa ṣe. Àsàlátù làwọn máa ṣe. Bàbá ń ṣe ọlọ́run máma ràn wá lọ́wọ́. Àsàlátù làwọn máa ṣe. Àsàlátù làwọn máa ṣe. Kẹ́mi. Àsàlátù làwọn máa ṣe. Àsàlátù làwọn máa ṣe. Àsàlátù làwọn máa ṣe. Ṣe mo dúpẹ́. Ìbànújẹ́ ò ní
Ní ìlú Ìkẹjà níbi tí Alibushira bá ṣe máa ń ṣe lọ́dọọdún, ẹ ti mọ̀ pé tẹ́ bá ti rí Òrèǹtẹ̀ Yèyé Oge yín ọ̀wọ́n, ẹ ti mọ̀ pé ibẹ̀ ó ṣe kí ni, ó ṣẹnu nà, ó dùn re, ó sọ re. Òun náà ni mo ṣe wà bíbá ilé ni. Wọ́n wà pẹ̀lú oní nǹkan tó lọ́pọ̀ pé ó ní nǹkan làájọ ṣe. Mo wà pẹ̀lú Alibushira fúnra, Alhaji Alibushira fúnra lọ. Ẹ bá mi kí àwọn alẹ́kọ́lé.
Asalaamu alaikum wa rahmatulahi wa barakatuh.
Báwo nínú yín ṣe rí?
A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run tó ní adájọ́ tọ́jọ́ náà sì kù. Ọba ọpẹ́ ni Ọlọ́run kó má fẹ́lẹ́ ṣàṣemọ́ fún wa.
Mo dẹ̀ jẹ́ kó yé wa pé bá àti ẹ̀ àwọn ti tó díẹ̀ táwa náà ti ń wá ń bá yín ṣe. A dẹ̀ túmọ̀ pé ó ti pẹ́ tẹ́ ti máa ń ṣe é, ó ti wá túmọ̀, ó ti di annual thing, bí event tá a máa ń ṣe lọ́dọọdún. Báwo lẹ ṣe ń cope?
Naam.
Tí kò dẹ̀ yí padà, ọdọọdún ẹ̀ lẹ́ ń ṣe.
Ọlọ́run ni, Ọlọ́run ni. Àwọn Yorùbá wọn ní ìtọ́lọ́run bá lọ́wọ́ sí ló máa ń dùn ṣe. Èyí tọ́lọ́run bá lọ́wọ́ sí kò ní í ṣe ṣe. Adúpẹ́ fọlọ́run pé Ọlọ́run lọ́wọ́ sí. Nínú iṣẹ́ tá a fẹ́ launch lénìí, track kan wà ń bẹ̀, Ọlọ́run ni òun ní track yẹn. So bí kì í bá sọ Ọlọ́run, kò séèyàn kan tó lágbára àti ṣe nǹkan kan.
Ó túmọ̀ sí pé à ń ṣe nǹkan bí oríṣi mẹ́ta lénìí. À ń fún àwọn èèyàn lámì ẹ̀yẹ, à ń launch album, a dẹ̀ tún ṣe day. Báwo wá ni album yìí ti tó mélòó bá? Torí ní ọdún tó kọjá, a launch kan, ó wá ti di mélòó báyìí?
Látòrí ọ̀rọ̀ mi dọ̀wọ́ Ọlọ́run, lórí ọjọ́ ẹ̀yẹ mi, lórí endurance, lórí my dream, ó di mélòó bẹ́ẹ̀? Ó di mẹ́rin. Then ayọ̀ ọkàn, ó di márùn. So eléyìí ló máa jẹ́ ẹlẹ́ẹ̀kẹfà nínú àwọn album tí Ọlọ́run ti ní kémi ọmọ yóò ṣe. Ẹlẹ́ẹ̀kẹfà lélẹ̀.
Ẹlẹ́kẹ̀fà lélẹ̀. Àwọn wo lẹ wá fẹ́ dúpẹ́ lọ́wọ́ wọn?
Ah, àwọn èèyàn tí máa dúpẹ́ lọ́wọ́ wọn pọ̀ o. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mo dúpẹ́ lọ́wọ́ Ànábì, mo dúpẹ́ lọ́wọ́ àwọn òbí tó bí mi, mo dúpẹ́ lọ́wọ́ àwọn olóore mi, wọ́n pọ̀ gan-an, àtọkùnrin wọn àtobìnrin wọn. Pàápàá jùlọ mo dúpẹ́ fún ìyá mi, màámi alálùbáríkà, Alájà wa Tawakalitu Abíọ́lá Àwẹ̀ní Ọládọ̀sù, tí wọ́n jẹ́ ìyá àdínní gbogbo Ìbàdàn. Màámi ni o, màámi ni o. Ọlọ́run jẹ́ rí màámi pẹ́ o, Ọlọ́run jẹ́ wọn pẹ́ fún wa. Gbogbo àwọn tí wọ́n dúró tì wá pátá, gbogbo ìjọ rẹ̀ tó wọ́n president àti gbogbo àwọn èèyàn pátá ni mo dúpẹ́ fún. Mo dúpẹ́ fún àwọn jùmọ̀ mọ́dé alùsùrù, ẹgbẹ́ àwọn aláàfáà tí wọ́n fà àwọn ọmọ wọn náà sí ara wọn. Mo dúpẹ́ lọ́wọ́ púpọ̀, Ọlọ́run jẹ́ àjọ láṣepẹ́.
Kí wá ní ká máa expect lẹ́nìí? Mo ní pé gbogbo olórin láti rí tẹ̀ tí kó pọ̀. Gbogbo olórin náà parí tẹ̀ kó pọ̀.
Ẹ dáadáa náà, dáadáa náà la máa retí. Àwọn olórin wọ́n pọ̀ tí wọ́n ń bọ̀. Ọlọ́run jẹ́ wọ́n débi dáadáa. So dáadáa tá a ti rí tẹ́lẹ̀ náà la máa máa retí dáadáa náà.
Orin ta fẹ́ launch yìí, bó lọ́ ti máa tà á?
Iléeṣẹ́ Stability Production ló máa ta, àwọn ló máa market ẹ̀, inshallah. Ọlọ́run jẹ́ ó bọ́jà.
Àmín náà. Òun náà ni Òrèǹtẹ̀ Yèyé Oge, ẹ máa bá mi kálọ.
Ọlọ́run ní ló bàjẹ́ fún màmá wa láéláé. Ọlá ilé, ọlá ilé, ọlá ilé, ṣé ó jẹ̀bi ní ọlá ilé? Ẹ̀yà ṣe kàwùlà ẹ̀fàrà àmọ́, ẹ̀yà ṣe kàwùlà ẹ̀fàrà ẹ̀yà ṣe kàwùlà ẹ̀fàrà àmọ́.
Wálé Ọlọ́run jẹ́ kí n rí gbogbo yín pẹ́ bí jáì Muhammadu ọmọ Amina. Ya Allah, ya Allah, ya Allah, ya Allah, ya Allah, ya Rabbana, ya Allah, ya Allah. Kí kú oríire àṣeyọrí, àṣeyọrí, ẹni ṣàṣeyọrí lẹ́yìn lè kí kú oríire. Adéníkà Ábìrì ló ṣeré ọmọ òun ìyá sì ní. Mo ṣe gbọ́ ọ̀gá mi, Alájà Aisha ọmọ ìyá sí àgbáyé. Ètò ìlànà ọ̀gá pátápátá ni mo kí. Àlìbíṣe.
Àṣeyọrí àlékún ẹni ṣàṣeyọrí ló yẹ ká lè kí kú oríire àṣeyọrí àṣeyọrí. Nítorí Aláàjì Sáyídì àsìkò yìí ló. Bámi ọ̀pá síbí. Àwọn tàbíjọ́ àlùkò tó dúró nínú ẹ̀sùn ìyá alágbàrí dùnú bàbá tó dé Ìṣọ̀lá dé. Orin eléyìí ló lè bẹ̀sí jẹ́ òun, àgbẹ̀dà ìjọ náà. Orin àgbọ̀gbọ̀ aládá onírìnàjò, àwọn aládùúgbò ìgbò, ọlọ́lá ayé ìgbò, lórí àrídùnnú mi ẹ̀sìn. Ìmàlẹ́ bẹ̀bà, ìbámu yìí pèsè tó, ọ̀lẹ́ ni Ọlọ́run. Bàbá Ọlọ́run yóò, Áfíríkà dùn ló kí ọmọ òun yìí ẹ̀sìn. Ẹ ṣe bọ̀ dúpẹ́, mo fi mú yìí ẹ̀sìn, mo fi kí. Ẹ ṣe bọ̀ dúpẹ́ dúpẹ́, ìbànújẹ́ òun nìkan yìí. Àlàó mọ̀ra ọba láti iná fún ìbòdìyà.
Tọ́lọ́hún jẹ́ kémi ó bàjẹ́. Àwọn náà ni bàbá àti màmá tí Alhaji wa Sharafuddin Suleiman Albushira tí wọ́n tara wọn jáde. Pẹ̀lú ògùn Ọlọ́run á lọ ṣe àdúrà fún wọn. Ibi ká ṣàdúrà fún wọn náà ní adé yìí. Bàbá wa tó bá wa ṣe léyìí.
الصلاة والسلام على رسول الله صلى الله عليه وسلم.
صلى الله عليه وسلم.
مولانا سيدنا محمد صلى الله عليه وسلم. Yìí pé alhamdulillahi rabbil alamin. Bí wọ́n bá fún mi lásìkò, mo fúnra mi ní ìṣẹ́jú 10 péré láti ṣe tí wọ́n ní kí n ṣe. Wọ́n ní kí n tọrọ àdúrà fún bàbá àti màmá àlùfáà wa Al-Bushra. Ìkẹ́ Ọlọ́run, ọlọ́ Ọlọ́run kí ó máa bá Ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Àwọn tí Ọlọ́run ní kí a tara wọn dìde, àwọn tí a tara wọn jáde, àwọn tí a tara wọn mọ́mí mà, látòrí bàbá àti màmá àti àlùfáà àti àwọn olùrẹ́ni tí Ọlọ́run fi wọ́n ṣe sábàbí dáadáa nú ayé wa, abẹ́lọ́hún. Àwọn ó fi jókòó ní ó fi ṣe dáadáa fún yín, ó fi sọ yín lẹ́nu dáadáa. Bàbá wa tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ wọn, Sama àti Sheikh Ridwanullah Ali Bamidele.
Adama Allah hayatahu.
Àyà Dini najili ìtajà òdà. Anili mọ́ni ní kúmùdí alimọ́sáhánú mútàrọ̀ wídà.
Bàbá wa Bamidele.
Salamu alaykum sunnatun adabiyatun.
Ẹ̀yin ni orí yín kún lónìí táwa ń bá yín fà.
Ijabatuha fàrídọ̀ ala kulli muslimin.
Tí àwọn àbá wa bá lò. Ọmọ jẹ́ wọ́n padà sí aburú. Ìyá wa báyìí náà ti ń fi lẹ̀hùn nìyẹn ní mùsùlùmí láíláí. Ẹ wà wọn ìyá wa.
Yaisu min al-miyah ila al-yah.
Àfa wa Al-Bushra, ẹ̀yin náà tún mú ti yín wá. Kámẹ́rà mọ́ bá ń wẹni tí ò ní dìde nínú àwọn ìyá wọn. Èmi máa kókò sẹ́ni tí ò ní dìde. Mọ́ bá ń wẹni tí ò ní dìde. Ẹni tó bá ti dìde á ti mọ̀ pé àdúrà tàṣí fún mísánná dùnmọ́ nínú ó kọ̀ kéde àti náà lásán ni. Ẹ̀yọ̀ bá dábàá Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Látara bàbá wa mísánná, gbogbo àwọn ìyá àlùbáríkà nínú ìdíwánu láì, Ọlọ́run dákun má bà yín jẹ́ láíláí. Ọlọ́mọṣẹ́ bàbá dúró tì yín. Bá a ti ń pọ̀ yìí, Ọlọ́run já máa pọ̀ dáadáa. Ẹni tó wàá wà ní wa tó wà mọ̀. Mo sọ pé ìdíwánu tí mo wà ní ma ti rí ṣe iṣẹ́. Ìdíwánu tí mo wà ní ma ti rí ṣe iṣẹ́ o, kò dìgbà tí mo bá ń tójú bọ̀ lé. Kò dìgbà tí mo bá ń tójú bọ̀ lé o. Rídíwánu tí mo wà ní ma ti rí rí.
Ìdíwánu tí mo wà ní máa ti ṣe ríire. Ìdíwánu tí mo wà ó ní máa ti ṣoríire.
Ẹ̀yin gangan ni Musa Kẹ̀límù láì.
Fàáyàn wà máa lọ bí ìdú.
Kẹ̀límù sì sún orúkọ Jẹ̀lílì. Àfẹ́tẹ́ bá yá wa ló kù. Iná ní kéèyàn rere ẹni rẹ bíi.
Alhamdulillah.
Èyí tá a fa àlùbọ́sọ̀ ránṣẹ́ lónìí àsìkò yìí nínú oríire yìí.
Wọ́n lọ múra láìpẹ́ náà, wọ́n sì tún dé ni nínú Ramadana bó ti wọ́n tó bẹ́ẹ̀. Àwọn tọ́lọ̀ wọn ní kí wọ́n sẹ̀yìn lẹ̀ ni wọn ò dárú.
Alhamdulillah.
Níbi òní mò ń sọ fẹ́ nìkan pé tẹ̀sùbá bẹ́ẹ̀ bá ní mo lè ṣàdúrà, àwọn èèyàn kan lè ṣe jù mí lọ. Bẹ́ẹ̀ kan bá ní àbí kinní kan ni mo mọ̀ tí ń jẹ́ aṣíwádìí, àwọn tí wọ́n mọ̀ jù wá lọ ń bẹ, àmọ́ wọn kó lójú kan.
Allahu akbar.
Àwọn òbí tí wọ́n bí wa, àwọn náà ni wọ́n ní kíkí ọ̀hún, kì í ṣàwàlá ní. Àwọn tí wọ́n wá ní kíkí àlùfáà wà lè búṣọ́rọ́ ti wá lọ báyìí, kò wá sí nǹkan míì tá a mọ̀ ṣe fún wọn ju pé ká ṣàdúrà fún wọn lọ. Wọ́n ní ká ṣe fìdáwò fún wọn. Fìdáwò tá a sì ṣe yìí yóò bí owó ẹ̀rí, a ó gbowó sí wájú àwọn àgbàlagbà láàyè yìí fún fìdáwò náà. Àlùfáà wà lè búṣọ́rọ́, ká tó bẹ̀rẹ̀ fìdáwò, èló ni owó fìdáwò tẹ́ filẹ̀?
Àwọn ìyá wa àti
Kí ló kọ bàbá àti màmá? Bàbá wa Suleiman àti ìyá wa Zainab. Ẹlòmíì ọmọ tó ju ọkọ ya rẹ̀, ọmọ tọ́jú ọkọ ya rẹ̀. Ṣé òun sáré ìdọ́ dídè dá ọkọ ya wọn jò ní pé ìyá mi ń jẹ́ báyìí báyìí, má wulẹ̀ má dààmú ara rẹ̀ káàkiri.
Mo fún ọ, mo fi sẹ̀bùn ní.
Ẹ mo fún ọ, ọmọ dá ọkọ, ọmọ tọ́jú ọkọ ya rẹ̀. Ìyá wa Zainab àti bàbá wa Suleiman, ọlọmọsàbánikẹ́ wọn. Níbo ni kí n ti gbé wọ fìdáwù náà?
Wọ́n sọ tọ́ ní baladi.
Bàbá wa mísọ́nà, ìmọ̀mù àdáni yín nù, bàbá wa lè mọ̀mù yáyá ẹ̀ mọ̀ bọ̀ wá. Bàbá mísọ́nà, owó fìdáwù ẹ̀yin lẹ́ni a ṣe bísímìlà. A sì gba owó ká tó ṣe fìdáwù náà. Fìdáwù tá a wá ń ṣe yìí náà, àwa náà tí a máa pa lókun lọ́rùn, gbogbo wa ní ká débi. Bàbá tó bí àlùbọ́sẹ̀rọ̀ nù lẹ́kọ̀ọ́ dé lọrin náà yádà.
Ìyá náà ti ń bọ̀. Ìyá náà ti ń bọ̀.
Ìyá rè tọ̀.
Láti ẹ̀ náà ń dọ́sí ẹ̀.
Amákùnrin ni wọn, obìnrin ní ebi ṣe bí ẹ̀jẹ̀.
Ó ti tó kọjá ní.
Ẹ̀yin lẹ pọ́n bẹ́ẹ̀ ni ìyá ni máa ń pọ́n ni, bàbá ò tó ní pọ́n, bàbá ò lè pọ́n ni, ìyá ni máa ń pọ́n ni. Bàbá wa mísọ́nà wọn ti débi.
Wálìdẹ́ni wàhálìmí.
Ọ̀ya, ẹ̀yin ya wa lápapọ̀, ẹja jọ tẹ̀lé àlùfáà wa Àlùbọ́sírọ́.
Wàsúlì
Ìyá wa wọn ní ₦1,000. Bàbá wa bá lónà débi, wọn lọ ₦500. Ọlọ́mọsàbá ni kẹ́ bàbá àti ìyá bàbá wa Àlùbọ́sírọ́, ọlọ́mọsàbá ni kẹ́ wọn. Ìyá wa Àlùbọ́sírọ́ náà dé yìí. Àlùfáà wa Miftahuddin Alhaj, àwọn náà ti débi. Wọ́n ní kọ́lọ́mọba ni kẹ́ bàbá àti màmá àlùfáà wa Àlùbọ́sírọ́. Èmi náà lórí 1,000 tí ń bọ̀ lọ́nà, bàbá mi, ìyá mi, ọlọ́mọṣẹ́ ìbánikẹ́ wọn. Ìwọ náà tó lókun lọ́rùn, ìyá wa náà ti dé àyín, ìwọ náà mọ́wó jáde kọ́ wa fi dàníyàn pé lẹ́yìn tí Ọlọ́run bá kẹ́ bàbá àti ìyá Àlùbọ́sírọ́, èmi náà bàbá àti ìyá tèmi rí àbí ₦1,000, ọlọ́mọṣẹ́ ìbánikẹ́ wọn. Ẹnìkan lóhun lálàá rí bàbá òun, ìyá wa kò ní tán bẹ́ẹ̀. Àbá wa ajánásí àgbà, ẹ gbọ́ ni, ẹnìkan lóhun lálàá rí bàbá òun, ṣé òun sẹ́ ẹnu rè lọ, ó lóun wá rí pé wọ́n ń sún abọ́ bàbá òun lórí abọ́ oúnjẹ. Mo ní kí ló dé?
Àwọn ọmọ rẹ̀ bó jẹ́.
Mo ní bàbá rẹ tí wọ́n ń sún abọ́ mọ́lérí òun lè njẹ́ olùsàdúrà fún gbẹ̀yìn olótọ́dún 6 mo náà wọn èyí tí ì san abọ́ mọ́lérí, wọ́n padà fọ́ jígà mọ́lérí ni.
Abọ́dé ń sábà lóyún lọ́wọ́.
Ó lóun wá rí àwọn òkú kan tí wọ́n ti kú ládùúgbò àwọn, wọ́n wá ń jẹun, wọ́n wá ń jẹ àmàlà àtògúnfe.
Allahu Akbar.
Láwọn òkú tí wọ́n ti kú, wọ́n ní àwọn òkú tí àwọn ọmọ wọn rántí wọn nù. Àwọn ni wọ́n jẹun. Allahu Akbar.
Làkọ́dí yálì dùlíwò.
Ẹni tí ò bá ti dìde á ti mọ̀ pé kò lókun lọ́rùn nù. Ọlọ́run ò abẹ́ ọ ni.
Ọ̀ bá lókun lọ́rùn ni kò má dìde o.
Bàbá wa Suleiman, ọlọ́mọsẹ̀ àbánikẹ́ wọn. Ìyá wa Zainab, ọlọ́mọsẹ̀ àbánikẹ́ wọn.
Bàbá yín wà láyé.
Bàbá mi Mọ̀sẹ̀ Old Ọlábọ̀dé, ọlọ́mọsẹ̀ àbánikẹ́ wọn.
Ọ̀ wọ́n lè mọ́ wá. Àmín.
Bàbá àlùfáà wa Sheikh Musa ẹnu rìdọ́.
Àti ìyá wa
Bàbá wa Mùrìtádọ̀, ọlọ́mọsẹ̀ àbánikẹ́ wọn. Àti ìyá wa àgbà.
Allahumma àmín.
Ẹ̀rí ọlọ́pẹ́ tí ìrówó yín náà ní ọjọ́ ń dákọ̀ yín. Bàbá Abdulhafiz, ọlọ́mọsẹ̀ àbánikẹ́ bàbá àti màmá.
Àti ìyá àti bàbá.
Bàbá Aláwìyé, ọlọ́mọbanikẹ́ wọn. Ọlọ́mọsẹ̀ àbánikẹ́ wọn.
Àmín.
Bàbá wa Arífúà méjèèjì ní bẹ, àbá wọn bá láti kalẹ̀ ni.
Ọlọ́mọsá ìbá ní kẹwọn ní kẹta yín náà, ọlá nàbí wa Muhammad.
Àwọn ìmọ̀nù olùsọ̀tún.
Bàbá wa Ọlọ́run gbẹ́ bẹ́ẹ̀. Bàbá ti lọ, ọmọ ti lọ, ọlọ́mọsá ìbá ní kẹ́ wọn.
Ẹ pẹ̀lẹ́, àwọn Bàbá ti lọ, ìyá wa.
Bàbá olùsọ̀sùn gọ́. Agbẹ́sìgá ìyá wa, agbẹ́sìgá méjèèjì níbi àbí.
Masha Allah.
Ìkànnì. Mo ṣe òmùsá ẹnu rẹ̀ dọ́bí tó jókòó sí wọn.
Tọ́wọ́ òfẹ́ sàtàjẹ́ bàbá tiwọn náà.
Olùsọ̀sùn náà ti dí àárín.
Bàbá ní pléètì oúnjẹ bá wa ẹ̀dà.
Ẹja wa tẹ́wọ́ sẹ́ owó iṣẹ́ tá a gbà.
Masha Allah.
Àsìkò tá a fi gbó gánfẹ́ pọ̀ ju àsìkò tá a fi ṣàdúrà lọ.
Anakumullah.
Ẹ̀rí àjọ ṣe suratul Ikhlas náà lájọ ṣe odidi kan.
Àsọ̀dàkọ́tù akíwà bẹ́ẹ̀ tó wáyé. Akíwà bàkúmọ̀. Pé
A wà fi àtáyá a fi tẹ̀lé.
Allah.
Ọlọ́run o, Ọlọ́run ọlá méjèèjì yẹn wájú Ọlọ́run.
Allah.
Bàbá àti màmá àlùfáà wà lè bó ṣe ọlọ́mọṣẹ́ àbánikẹ́ wọn.
Àmín.
Bàbá ẹnì kọ̀ọ̀kan tó ti lọ náà, ọlọ́mọṣẹ́ àbánikẹ́ wọn.
Àmín.
Ẹnì ìyá rẹ̀ náà ti lọ, ọlọ́mọṣẹ́ àbánikẹ́ wọn.
Àmín.
Ọlọ́run nàbí wa Muhammad.
Sallallahu alaihi wasallam.
Olú àfa àlùbọ́sọ̀rọ̀ ní ìsìtọ́ bá kọrin fún wọn, ẹ mọ̀ gbọ́ Ọlọ́run àgbèjà yín níjẹ̀bú.
Àmín.
Wọ́n mọ̀ ní Ọlọ́run àgbèjà yín o. Wédẹ̀ níye, wédẹ̀ níye, wédẹ̀ ní bàbá, Ọlọ́run àgbèjà yín. Mo ti mọ̀ kí èdè Ìjẹ̀bú nù. Bisimilayi kuluhala. Bisimilayi rahman rahim.
Kul huwallahu ahad.
Allahu samad.
لم يلد ولم يولد
ولم يكن له كفوا أحد.
أبى القلب إلا أن يكون متيما ألف الغرام بنبي مغيما أبيت بالليل سنسارة مرشدا بذكر الذي وسر سر. Ẹ̀yà nítorí bàbá wa Ainu Rìdán àti bàbá wa Láìdé Allahu lákàlẹ̀ amúdó Allahu.
إياك نستعين.
إياك نعبد وإياك نستعين.
اللهم صل.
اللهم صل.
Ẹ jẹ́ á jọ wí.
اللهم صل.
على سيدنا محمد.
على سيدنا محمد.
وعلى آله.
وعلى آله.
وأصحابه.
وأصحابه.
وسلم.
وسلم.
آمين.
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 Àmín. Ànábì tí ó jà máa pààyàn torí ànábì ọlọ́mọdé dọ́dọ̀ tiwa.
آمين يا الله.
Àwọn tó pààyàn ní sí wọ́n ní ìfẹ́ ànábì náà làwọn nífẹ̀ẹ́ dé. Sígbà gbàtà ànábì wà láyé tí wọ́n kú lójú rẹ̀, tá ànábì pa wọn ni? Kò pa wọn. Tá ànábì tí wọ́n bá ti lè ṣẹlẹ̀ lójú ànábì kò gbọ́dọ̀ ṣẹlẹ̀ lẹ́yìn ànábì tá a gbà wọlé. Ọlọ́run kó kí ànábì Muhammad.
آمين.
Ọlọ́run bá wa kí àwọn àfa wa.
آمين.
Bàbá wa lágbàjì, àmín, bàbá Shehu Tajul Adabi.
رحمه الله تعالى.
Shehu Tajul Adabi ní asululi usuli gbogbo wọn, bá wa kẹ́ wọn.
آمين.
Bàbá wa lágége.
رحمه الله تعالى.
Ọlọ́run bá wa kẹ́ wọn.
آمين.
Bàbá wa oníyanjú, Ọlọ́run bá wa kẹ́ wọn.
آمين.
Bàbá wa ọlọ́dán, Ọlọ́run bá wa kẹ́ wọn. Bàbá Shehu Hasan Zaru, Ọlọ́run bá wa kẹ́ wọn.
آمين.
Bàbá oníyanjú, bàbá lágbàjì. Àmírù wa lórí bá ní àmírù wọn, a jẹ́ pé ana lastu minhum wa ana minhum.
يا الله.
Ruhiyan wa jismaniyan.
رحمك الله.
Wa man shakka fihi fa huwa kafir. Walakin la yadkhulu an-nara bal huwa yadkhulu al-janna.
رحمك الله.
Fahimtum kida? Kílẹ̀ wí dóná wọn sọ kankan.
آمنوا بربهم.
Mísánà ní àwọn náà wà. Nǹkan tó jẹ́ ká máa kílèmù pé àwọn náà wà tẹ́lí spíkà yìí, ẹnjíníà tó kó kìíní ìwádà. Wo àwọn tó ń bẹ bí wọ́n kàn ń jọ wa gbọ́ ìgbà táwọn náà jogún ya ẹ yí spíkà kan sọ́nà bẹ̀rù. Ó ti ẹ ti gbọ́ báyìí. Ẹ láàṣẹ ẹ láàrẹ yìí látàárọ̀ bẹ́ẹ̀ ti wà ní. Nítorí pé níta yìí ń ṣe owó yàn, òun náà la fi gbé
Kíkì yẹn látọ̀dọ̀ ni làwọn náà lè fi lè sọ yìí pé a wà pẹ̀lú yín. Báyìí báwọn ẹgbẹ́ kan lè dé èmi ò ní mo wà ń bẹ̀ o. Tọ́mọ láyé mi lọ́nà bẹ́ẹ̀ nínú àwọn wèrè mi ò sínú àwọn wèrè. Nínú ẹ̀yìn èèyàn gidi yìí, a wà láàrin yín. So Ọlọ́run jẹ́ ó tún ẹsẹ̀ já mọ́tò tuntun ni. Bí a bá tẹ̀ sanwó mọ́tò nísìnyí, á gbé sórí ìlàkà rẹ̀. Òdèrè àti àwọn ọmọ rẹ̀ àkí wọn. Àjọláìdé asílé tuntun ẹ̀tún gbé mọ́tò tuntun lé. Pọ̀ ẹ̀ mẹ́rin tá ń sá ọ̀hún bàbá àsáré Ọlọ́run ní mú wa o. Ẹ̀ ní kúlíṣì ẹ̀mí yóò kún àṣà àdúrà mi sánà. Ẹ̀rí a ti bẹ̀rẹ̀ lórí. Ìyá yìí ló kún wọ́n san ẹ̀ ní sí àgbákò.
Amina.
Ẹ̀dó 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 ẹ̀yin tẹ̀ ń san 1,000 mo mọ̀ yín. Ẹgbẹ́ 200 100 naira admission náà bá wọ́ọ̀tì lọ́dọ̀ rẹ̀ máa bọ̀ wá ó bí mi náà bí. Mísánà àṣẹ ẹ̀dá báyìí. Ẹlòmíín bẹ wọ́n ń ṣàdúrà fún mísánà yóò wá mọ́ nẹ́nẹ́ rẹ̀ olórí burúkú kan tó chíńjì tó gbà lọ́dọ̀ mọ́rúwá. Tó àti mọ́tò yìí náà kàlíkàwùsà. Fasalli li rabbika wanhar inna shani'aka huwal abtar. Ẹ sá mẹ́ta mẹ́ta.
Amina.
Gẹ́gẹ́ bí tànàbí Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Sọ àgbẹ̀ lára ànábì ó ní laqad kana lakum fi rasulillahi uswatun hasana. Ó ní tẹ́ bá fẹ́ gbé ayé rẹ̀ táyé máa ṣàdúrà fún yín tẹ́ ẹ bá sí láyé má. Ẹ máa ṣe bá ànábì ti ṣe.
Sallallahu alayhi wa sallam.
Ó ní wọ́n tó bá ti fẹ́ káyọ́ máa ṣe pèlè ẹ. Ó ní máa ṣe bí Fìràwọ́nà. Kí ni Fìràwọ́nà sí? Fìràwọ́nà ńgbà tó yá fáhàsára fanada fàkọ́là ana rabbukumul a'la. Ó padà pé àwọn èèyàn pé gbogbo ayé pé èmi lọ́lọ́run tí gbogbo yín ń sìn. Ọlọ́run nígbà tó sì yá tí mo padà fi kángun ayé rẹ̀ ní pé àlè fáàkázà Allahu.
Nakala al-akhira wal-ula.
Àwọn Ọlọ́run á hàn lè mọ̀. Ó fi wá sọ pé gbogbo ẹ̀yin èèyàn o. Sẹ́rí bí Fìràwọ́nà ṣe lu ayé rẹ̀. Al-yawma nunajjika bibadanika litakuna liman khalfaka aya. Tó fi Fìràwọ́nà ṣe lò.
Rahmatullah.
Ó ní lónìí àwọn Ọlọ́run ó pa ọ́ rẹ́, àmọ́ àní jẹ́ kí bọ́dì rẹ̀ yóò jẹ. N tá fi sẹ́ bọ́dì rẹ̀ kù ní wípé ó máa jẹ́ àríkọ́gbọ́n fáwọn tí ń bọ̀ lẹ́yìn rẹ̀.
La ilaha
Sẹ́rí kan báwọn abẹ́rẹ́ nǹkan báwọn. Sẹ́wọ̀n kọ́rọ̀ Ọlọ́run kí ẹ̀ máa dákẹ́ ni. Òun ló dá Fìràwọ́nà ló sì sọ bí ó ti lo ayé rẹ̀. Ànábì Yakub.
Alayhi salatu wa salam.
Ẹ wo gbogbo ọmọ tó bí, gbogbo wọn ni wọ́n ya ànábì Ọlọ́run. Ànábì Nuhu wá bí ẹyọ kan, Nuhu sì jèrè rẹ̀.
La ilaha illallah.
Sẹ́wọ̀n kọ́rọ̀ kí ẹ̀ máa dákẹ́ ni. Ta ló ní kí gbogbo ẹ̀ náà rí? Ó sì ní kò sí ọ̀sẹ̀ tí ó sá burú. Bọ́lá bàbá wa bàbá wa kà máa lè. Bọ́lá bàbá wa bàbá wa láàyè ṣé ó dá ó dá. Bọ́lá bàbá wa bàbá wa kà máa lè. Bọ́lá bàbá wa Bàṣárù làdáńdá. Bọ́lá bàbá wa ṣé ó bí gọ́rẹ́. Bọ́lá bàbá wa ṣé ó dá òbí láì ní tí ń jẹ́ ṣe wù ṣe wù. Ẹ̀dínní báńkò. Bọ́lá rí fún àwa ọkọ̀ náà sí. Bọ́lá sóyà kúrú. Bọ́lá akẹ́sìnká tí jẹ́sẹ̀ ní ìlú olóṣooṣùn. Bọ́lá gbogbo jàmá mọ́ni á ló sùúrù rí. Bọ́lá alákàlẹ̀ abúlé láàyè. Bọ́lá bá mi débi tí jẹ́ra ìmí.
Tèmi nílé, mo sọ fún yín pé mo ṣì wà ń bẹ̀ náà ní nílùú Ìkẹjà ní Lodge 1508, níbi tí Al-Bushra International Band ó ṣe kí ni ó ń launch album. Ẹ ti rí, kò ní ìdí kí n láòdù ẹ̀ jù ṣe àtọwọ́ ọ̀tún àtọwọ́ òsì. Ẹ jẹ́ kí ó lẹ́lẹ́nu pọ̀ lásì ń gbọ́ pọ̀ ẹlẹ́lọ́fọ̀ lásì ń gbọ́ mọ́ta. Ẹ jẹ́ comment tó wà lórí.
Kò ṣẹ̀yẹ kí n tún máa júwe pé o mú àgbà ayé mà ló tún dé. Ẹ̀bùn ta fún mi kù tí ìjúwe mi o, erinjogún ọ̀la ẹ̀ látọ̀run. Àtọ̀lẹ̀ dọ́lẹ̀ ṣàlà fún àdán bó jẹ́ ti ká lùlù ká kọrin. Salamu alaikum warahmatullahi wabarakatuh. Orúkọ mi ni Said Aisha Abiola Àjíkẹ́ Àró Ọláfimíyàn sẹ́yìn olólùfẹ́ mi mọ̀ sí Umu Nias.
Mo rí pé mo rí yín bíbá ilé ni mo kọ́, kí ló ṣẹlẹ̀? Báwo ni Àlìbúṣírà ṣe tó lè gbé yín dìde wá sí bíbá yìí?
Albushira jẹ́ ìkan nínú àwọn colleagues wa tí a jọ ní àjọṣepọ̀ dáadáa láàrin ara wa. Afa náà jẹ́ afa tó ní sùúrù tí wọ́n dẹ̀ ní gbìyànjú púpọ̀. Wọ́n dẹ̀ ní àwọn jẹ́ ẹ̀dá tó lákìkanjú. So wọ́n kóyàn mọ́ra, wọ́n báyọ̀ ṣe. Tó bá kó èmi náà, wọ́n máa ń dúró, wọ́n máa ń wá, wọ́n á ṣe dáadáa, wọ́n á jẹ́ kí n mọ̀ pé ìkan náà lájọ jẹ́, ọmọ ìyá lájọ jẹ́. So èní tó wá kọ àwọn náà yìí ló jẹ́ kémi náà fi gbéra wá bá wọn ṣe.
Ẹ wá jẹ́ múùfù ẹ wá báyìí. Lẹ́ni tí a rí ẹ̀yin náà, ẹ jẹ́ káwọn ayé ṣe kọ́kọ́ mọ̀ yín.
Òde ti bẹ̀rẹ̀ bó ṣe máa ń ṣe orin ni àwọn onílù ẹ̀, àwọn náà ń lù bẹ́bẹ́ o. Ẹ̀yin lè pè mí, ẹ dákun, ẹ̀ tètè máa gbèrín òdèrè amúnú lọ́mọ tó ń sọ. Bàbá ṣe náà tó mọ́ ní kọ̀ọ̀kan sáwọn onílù mi tún wá wà pa ìsọ̀wọ́ eléwé ẹ bá mi gbé. Asalaamu alaykum wa rahmatulahi ta'ala wa barakatuh.
Ó dàbí pé Saoty Arẹwà ló wà lórí ìdúró ni.
Ẹ ṣọ́.
Ah ah, ó ń jọ bẹ́ẹ̀ náà ni. Ẹlẹ́ni tí Àlìbúṣírà pè yín, irú èèyàn wo l'Àlìbúṣírà jẹ́ sí yín?
Albushra jẹ́ bí ẹ̀gbọ́n náà jẹ́ sí wa, àmọ́ wọ́n ní àwọn oníṣègbọ́n ń bá wa ṣọ̀rẹ́, so àwọn pé ọ̀rọ̀ kì í sínú nǹkan yẹn bẹ́ẹ̀. Ẹni tá a pè lẹ́gbọ̀n tó ní àwọn oníṣègbọ́n pé ọ̀rẹ́ ni wá, ó túmọ̀ sí pé ẹni tí ò ní gbéraga rárá ni. So ẹ̀gbọ́n ni wá, ẹ̀gbọ́n náà jẹ́ sí wa, àmọ́ ọ̀rẹ́ náà ń bá wa ṣe, ìyẹn dáadáa dẹ̀ ni wọ́n.
Umu Nias, so kí lẹ máa túlẹ̀ lẹ́nìí, báwo lè ní ṣe máa jẹ́, kí la máa gbọ́?
Fẹ́yìn tí wa nílé tẹ̀ gbọ́ lákòókò yìí, ẹ má wọrí o, níta fi kó orin wá síbí ajá àmọ́dù gan apọ̀ tírélà la fi kó wa. Ẹ má fọ̀, ẹ má fọ̀, ẹ má fọ̀, orí wà lẹ̀ rẹpẹtẹ. Ẹ ló dèrè, ẹ rí umu, ẹ rọ́pà, ẹ ráwọn olórin jàkọ̀jàkọ̀ ń kalẹ̀, ẹ má wo.
Wọ́n ní it's plenty, tó túmọ̀ sí pé ẹyẹ èèyàn ẹ tẹ̀ sójú ẹ̀ lórí Oriente Entertainment tàbí ADTV Production kẹ́ máa bá wa ká.
Onítàn bẹ́ẹ̀. Èmi ń bọ́, o ti ṣe kí lórí ilé ẹ̀sìn pẹ́lú àbúrò ṣe é filẹ̀ rẹ̀. Aláwìyé mélòó sẹ́nìsì, I trust you now. Owó ọpẹ́ sínú mọ́lá làwọn náà wà. Ẹ pọ̀ o. Ṣé ẹ sì ń gbàyàn? Ẹ gbàyàn mọ́? Ẹ gbà wá náà. Àfọ àwa àrífáwó kan ẹ àgbáyé Masoud Mansour 2,000, Saruji 2,000. Kálukú tí èdè tani ikú àtàrà ọlọ́run níbi ìyàwó ẹ lọ́jọ́ òkú yáyá ní wí látẹ̀kọ́ yáyá ti kó sí lórí 5,000. Ó ké lò 95. Ẹ̀yin kọ́sà 2,000. Ó ké lò ọ̀pọ̀ 93 náà. Obìnrin yàrá rẹ̀ di 120. Bàbá ẹ bàbá rẹ̀ wà wọ́n tún tọ́ bá bọ̀ kò ní tán bẹ́ẹ̀. Wọ́n làwọn bá lè bó dúpẹ́. Ó di 7. Bàbá wa àwọn ní gíwà dínì 2,000, ó di 9. Bàbá wa ó yá, àwọn jàmáà yóò dá yín dúró. Bàbá wa yìí, bàbá àlàtí 2,000, ó dè ló. Àbá wa Isahak 1,000, ó dè ló. Ìyá wa yìí lò 5,000. Ìyá wa Balógun 5,000. Owó ta ni? Kí ló kọ yín? Ẹ́ àbáwa Yusuf 1,000. Ẹ káwọ́ ìmọ̀ o. Àbáwa Murtado 1,000. Bello da Bello 2,000. Bello ẹ̀ wá ẹ̀ yìí ta ni. Owó yìí ti ń wọlé, Bello náà ti tún lówó. Owó ẹ̀ wà lẹ̀ yóò àwọn rí gbogbo ẹ̀. Ìsẹ́nà bá ti ló yára ẹ̀ ó yánu. 2,000. Ẹja àwọn ìyàwó mọ ìyá wa tí wọ́n lóògùn ya. Báyọ̀ yóò lẹ̀. Ìgò yìí gan ọ̀dà jẹ́ lómi mà. Kò sí wàhálà, a máa wò yín dáadáa. Ìyá wa. Ìyá Fawaz. La ilaha illallah. Kétu náà ojú kan gbogbo ẹ̀ wà fa.
Ṣèjẹ́rí kí ní mékọ̀ọ̀bù ìní mọ̀. Níta ẹ̀ máa tó sí yẹn lójú agbo, ọkàn tó sí arúgbó tọ̀ ní mọ̀. Ó bá lọ sí yàrá lọ́mọ pé à sẹ́yìn náà mo pàdé lánàá, ẹ̀mí náà ni. Alájà Balógun 5,000 ìyá wa yìí, ẹdú ẹdú ẹ rọ́ọ̀ṣì mi, ẹdú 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 ẹ má sá lọ o. Ẹnìkan ló mú 1,000 yìí wá nísì. Ẹ̀yin náà àbí? Kí ló kọ yín? Ajá Marufa kò ní tán bẹ́ẹ̀ ọlọ́dúpẹ́. Ah, ìyá wa, ah, ẹ̀jẹ̀ akúnlẹ̀, ah, lórí láàfin. Wọ́n ní rọ́ o, kí ló dé? Wọ́n ní ẹ̀yin àfáà, àfáà ní kó má ṣe dáadáa láyé tiẹ̀. Àwọn wọ́n ń jẹnu parò káàmọ́. Olúwa máa mú ẹ, máa fà ẹ fáwọn àmúni. Ọmọ aráyé wọn nígbà púpọ̀, wọ́n ní ṣe bá wí fún kò gbọ́ ni.
Olúwa máa mú yẹn.
La hawla wala quwwata illa mo ti ṣe tẹ́ fẹ́ Ọlọ́run jọ máa rọrùn sí.
Àmín.
Ẹ̀yin wọlé àwọn ọdún tí ń bọ̀, wọn ò ní fi kúlú aláwọ̀ ránṣẹ́ sí ọ.
Àmín.
Bákan ní kí wọ́n múlò ilé náà wà tuntun kí n rí nǹkan jíṣẹ́ nílé. Ìṣẹ̀lẹ̀ tẹ̀ sọ báyìí bẹ́ẹ̀ ti ṣe lẹ́ẹ̀kan ní ẹ̀sìn. Irọ́ irọ́ ìbí sọ olóṣèlú ẹ̀sìn báyìí báyìí náà ní ẹ̀sìn. Èmi tí mo já kutukutu ẹ̀hẹ́n bẹ́ẹ̀ náà ni. Kò tẹ́ mọ wọ̀ wọ́n jiyàn gbé ẹ̀dágun. Ẹ̀yin tẹ́ ẹ sì máa béèrè ọ̀nà kiri. Táwọn yẹn bá ti wá wọ́n bá ń béèrè ọ̀yá kó wájú rẹ o. Sójú wá fi lè dáhùn báyìí o ti wọ̀ ọ́nù. Àti pè yín àti pè yín ṣé 1,000 lẹ́wọ́ fẹ́ fún wa ni. Tí ń retí lọ́rọ̀ yín kọjá ń tẹ́ mú un. Àwọn pọ́ọ̀sì kan bẹ ọ̀ní máa ti ń bẹ lẹ́gbẹ̀ẹ́ ọ̀hún. Wọ́n fi kíní kan kọ́fà wá báyìí wọ́n tì wá síbí nù. Èrè lẹ́mú. Èrè lẹ́mú. Èrè lẹ́mú báyìí. Báyìí. Ìyá wa ń tó báyìí. Ìyá wa. Ó àwọn ti wá tẹ́lẹ̀. Ìyá ẹ̀sùn dá mi lóhùn. Ọlọ́run máa dá yín lóhùn o. Ìyá wa kò ní tán bẹ́ẹ̀. Kò ní tán bẹ́ẹ̀. Kò ní tán bẹ́ẹ̀. Èrè lẹ padà sí. Ah, 2,000 tányányá. Ọlọ́run máa bùkún yín náà. Ó máa bùkún yín. Ó máa bùkún yín. Ẹ lọ́ọ́ jòkó. La hawla wala quwwata illa billahi al-aliyyil azim.
illa billahi
Tálùkù tí o ti débi náà tó wà bí náwó kò omi sẹ́mi kù. Wọn sáà ti gbà tán. Sáà rí bọ́tú wọ̀tà kan. Òtún bọ́tú wọ̀tà yóò tó dájú rẹ̀. La ilaha illallah.
Àmín.
Àmìrà máa bọ̀. Àmìrà tó máa wọlé máa rọra máa gbẹ́sẹ̀ lọ. Ọlọ́run sì farabalẹ̀ fún lé. Àtòbìnrin ẹ̀yin ò sàmì ni. Ẹ̀ sàmì. Ẹ tẹ́wọ́ báyìí.
Àmín.
Lójú báyìí lọ.
Àmín.
Al-Fatiha. Bismillahir Rahmanir Rahim. Alhamdulillahi Rabbil Alamin. Arrahmanir Rahim. Maliki Yawmiddin. Iyyaka na'budu wa iyyaka nasta'in. Ihdina siratal mustaqim. Siratal ladhina an'amta alayhim. Ghayril maghdubi alayhim waladdallin. Àmín. Kò dáa kí a máa súnmọ́ àbá púpọ̀.
Abájọ tó ṣe ń fẹ́ràn mi, Yusuf, Yusuf, Àmùdá mi Yusuf, ọmọ Abídẹ̀ mọ́ ìrẹ́. Àlìbójúlá, mo bá dúpẹ́ fọlọ́hùn sáàdì, ìláyé ọba ńlá, ẹ bá mi dúpẹ́ o. Ògo ńlá, ẹ bá mi dúpẹ́ o, Àlìbójúlá máa kú oríire. Ẹ bá mi dúpẹ́ o, Àlìbójúlá máa kú oríire. Ẹ bá mi dúpẹ́ o, ẹ bá mi dúpẹ́ o. Bóyá ẹ bá mi fi àmì ẹ kí n gbọ́ àmì kí n gbọ́. Pẹ̀lú ọlá ṣéwù, Ọláyídé, Ọláyídé ṣéwù mi, mísọ́nà ló náwó. Aláwíyé, Aláwíyé ògo ńlá, Ọláyídé ṣéwù mi o, sanwó àdúgbò síra, fífún ọkọ màmá mi, ọkọ màmá mi, alájà báraka, ajá táwákà ní tùmí, ajísàyè ló náwó, ó ń sanwó ààrẹ, ó sanwó ara ẹ̀ náà ni.
Ìbúṣúra mà ló náwó bí fún àwọn òpè ẹ̀. Ajísà yìí mi bí fún ànáwó Muhammad mi. Ọlọ́run fẹ́lẹ̀ sún mọ́ bí. Ṣéwù Abọ́lájí. Àìnú rí mi. Sàrújí Ajísà yìí ló náwó. Sàyídì yóò náwó Muhammad mi. Ó náwó Muhammad mi. Ajísà yìí mi. Ẹ bá mi pè é kí n gbọ́ ẹ. Nítorí Sàyídì ẹ máa sọ pé Sàyídì mo ń dúpẹ́ fọlọ́. Aláàjì Sàyídì o. Ayabalógun, Ayabalógun, ó náwó òun ń bọ̀ o. Ẹ bá ń pe àmìlá, my governor, ilẹ̀, ilẹ̀. Ayatun Abdullahi Amalidaliwara. Olórí wa rè nọ́mbà wa tiwa lè kó. Ìyá o, ẹ kú ìnáwó ní ọjọ́. Màmá ẹni ọlá, ayé Ọlágúnlé, òjijì mú ọ̀tọ̀, owó ọ̀fadà lọ́nà. Mo kí gọ́tà mi, bàbá àti Adéko, Ali, Ali, ọ̀gá mi ò bàbá àti Adéko.
Oṣòdì ṣáni wọn wà, lọ́dọ̀ ṣe wú làwálì. Agége ṣáni wọn wà, lọ́dọ̀ ṣe wú àtàmọ̀, àmàrà òun bẹ́ẹ̀ ní kò sí. Ọ̀pá abára òun bẹ́ẹ̀ ní kò sí.
Bàbá wa Maulana Sheikh Sirajuddin Madibo, ọ̀dọ̀ yìí là ń lọ báyìí fún ti àwọ́dù bàbá wa Sheikh Abdul Jalil Ọláìdé.
Mo kí bàbá wa gọ́fúnà
fún gbogbo Ismail lápapọ̀. Ọlọ́run kó jẹ́ kí a rí.
Ọlọ́wọ́ fún kìtàbí Ìdírísà innahu kana siddiqan nabiyyan wa rafa'nahu makana aliyya. Gbogbo àwọn ọlọ́run tó wá fà sókè nínú àwọn olórin, Ọlọ́run ìjà wọn wálẹ̀ láéláé. Gbogbo àwọn tí wọ́n fẹ́ rókè náà, Ọlọ́run sọ̀rọ̀ àti jẹ́ màkọ́mà. Mo kí gbogbo ẹ̀yin ìyá wa níkàlẹ̀ látọ̀dọ̀ màmá wa ní kẹ́ntì bàbá wa láyà wa.
A lọ gbé àwọn fún Amiru Mal Al-Soro Sheikh Abdul Jalil Ọláìdé.
Daddy, bá ṣe mọ̀ pé ẹ̀yin ni missioner really want to lie tí a dẹ̀ mọ̀ pé Alibushira jẹ́ ìkan nínú àwọn ọmọ yín ní ibẹ̀. Kò ní ìdí ká máa béèrè pé irú èèyàn wo ni Alibushira jẹ́, torí everybody ló ti ń sọ. Báwo lè ní ṣe rí lára yín?
Ah, alhamdulillahi rabbil alamin. Kó tó di pé mo débí lẹ́nìí, inú mi ti ń dùn fún ètò yìí. Mo dẹ̀ dúpẹ́ ọ̀dọ̀ Ọlọ́run pé bí mo ṣe bá bí gbogbo tọ́lọ́run bá ṣe fẹ́ dà kéèyàn dúró ni kó dẹ̀ ní tẹ̀lẹ́rùn lórí ẹ̀. Ṣùgbọ́n èmi ń believe pé mo kí ń ṣe èrò náà ní gbogbo nǹkan, èèyàn ló ṣe pàtàkì jù. Gbogbo àwọn tó wà ń bílẹ̀ ni ẹ máa rí pé èèyàn ni wá. Àwọn kan náà tó yẹ pé yẹ kán wá tí wọ́n wá, wọ́n lè jẹ́ èèyàn lára Àlùbúṣírá. Ó yàtọ̀ sí pé mo wá bí wá wòran. Inú mi dùn lẹ́ni tó jẹ́ pé àdúrà mi lẹ́ni pé kọ́lọ́n jẹ́ kí ètò yìí kó túbọ̀ máa pọ̀ sí, kó túbọ̀ máa fẹ̀ sí. So inú mi dùn púpọ̀ lẹ́ni.
Kí wàá nìkan tí ẹ fẹ́ sọ fún Alibushira? Kí lẹ ní láti sọ fún? Kí ẹ lè sọ fún, ṣùgbọ́n tẹ rò pé kẹ sọ fún lẹ́yìn bínú yín ṣe rí.
Alhamdulillahi, nǹkan tí mo lè sọ fún Àlùbúṣírá ni pé kó túbọ̀ tẹ̀síwájú, kó túbọ̀ tẹ̀síwájú nípa dáadáa ṣíṣe pẹ̀lú ìdùnnú. So kó fọkàn balẹ̀ pé kó má wo pé bóun ṣe ń ṣètò yìí, ó yẹ kí àwọn ayé ti gbà á rẹpẹtẹ jù bẹ́ẹ̀ lọ. So kó advice tèmi máa sọ fún ni pé kó má lọ tójú bọ ayé, kó fi Ọlọ́run ẹ̀, kó rà Ọlọ́run ẹ̀ sílẹ̀. Sọ Ọlọ́run tó dìmú yẹn náà ni kó dìmú. Innama al-usri yusra. Lẹ́yìn gbogbo bó ṣe dàbí pé nǹkan ṣe gbogbo ṣe fẹ́ kí gbogbo ètò yìí máa lọ yẹn tó rí bọ́lọ̀ ṣe ní pé kó rí yìí, tó bá padà yá àyè yìí ò ní gbà wá mọ́.
Jẹ́ pé inú hall náà láti máa pàdé. So nǹkan tèmi fẹ́ sọ fún ni pé ó keep on prayer and his faith to Almighty Allah, kó tó tẹ̀lé máa dùn rẹ̀.
Òun náà ni Oriental Entertainment àti ADTV Production. Ẹ máa bá
Alhaji Qayyum Ọlọ́run.
Àmín.
À ń lọ sí ọ̀dọ̀ bàbá wa Ọláìdé Sheikh àti àlùfáà wa Zize 20 kìíní.
Ó yàtọ̀ sí ti tẹ́lẹ̀ o.
Tẹ́múlẹ̀ láti Saudi láti Umura. Mẹ́kà ni ẹ ti ṣe.
Gbẹnulé inú yóò sì máa dùn.
Bẹ́ẹ̀ ni nàmbà yìí
Ilahi. Àbẹ́yẹ máa wọlé.
Kò ní bàjẹ́ kí lẹ́la àmọ́ Zize dà.
Zize.
Àbá wa àpòtò owó tó fi gba plate number ká tó wá sọ iye owó tó ra ẹ̀sìn funfun.
Odidi mọ́tò. Alhamdulillah.
Ọlọ́run tí yóò sì fi yín kẹ́ àpè àmì wọ́n sì ń jẹun. Akbar. Allahu akbar.
Ẹ bá gbọ́dọ̀ tóbi fún wọn.
Allahu
Wọ́n kàn sí
Tọ́ àmì wa nílò lẹ́ẹ̀fi gbà wọ́ọ̀dù náà.
Ẹ dákun, mọ́kànlá wọ́ọ̀dù ti wá o. Ẹ dákun.
Mẹ́kà láti Arab.
Kágbó ẹ̀ ní Lẹ́yìn ló gbé délẹ̀ yìí.
Ẹ bá ń gbọ́dọ̀ tóbi o. Bàbá wa àmì ní àwọn gbà pẹ̀lú owó 20,000 naira.
Ẹ gbọ́dọ̀ tóbi fowó ni.
Ẹ gbọ́dọ̀ tóbi. Ọlọ́run dákun. Ó dà pé ṣé transfer ni ẹ mọ̀ sí ni ẹ yóò jáde nísìnyí ó wà lẹ̀ rà ó yá mo wà síìzì ó confam. Bàbá wa Hedas àṣẹ Abdulsami wọ́n ní àwọn fi 5,000 kún owó àwọn méjèèjì, ó jẹ́ 45,000 naira. Ìbàdàn ní dọ́là lọ́wọ́lọ́wọ́ àrà òní tán bẹ́ẹ̀. Owó ti ṣíṣe ní o 20,000 naira. Adamir owó yẹn di 45. Bàbá wa Hedas ọmọ ọmọ jáde.
Bàbá wa Ibú Ọmọ ọlọ́jọ́ bí.
Bàbá wa Rífúà nínú lẹ́yìn náà fi kún un.
Ọmọ ọlọ́jọ́ bí.
Amọ̀démọ́lé àlùwò mọ̀dídé tán bàbá àmọ́mù yáyá ti ń bọ̀.
Wọ́n ń jẹun lọ́wọ́ ni ẹ dákun.
Bàbá ayé lòdì ń sinwọ́.
Ibi ìpanikọ́yọ̀ mi wọ̀.
Ìgbé ní àwọn ọ̀rọ̀mọdé yá yìí. Àbá wa Balo à ètò darí ètò. Àbá Balo náà àwọn náà dé wẹ̀ pẹ̀lú 2,000, ó jẹ́ 47,000 naira. Bàbá wa Rífúà ó jẹ́ 2,000, ó jẹ́ 49,000. Owó tí ẹ̀dá wà ní ó jẹ́ 49,000 naira. Oh, àlùfáà wa ogun 2,000, ó jẹ́ 51,000 naira.
Gbà mí àgbẹ̀.
Oh, ọlọ́run gbẹ́ẹ̀bẹ̀ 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 2,000 53,000 naira.
Bàbá wa ẹ̀dá. Àwọn àgbẹ̀ ẹgbẹ́ nù.
Ẹdúró kájọ gbà ni o.
Bàbá ń jẹun.
Bàbá wa Ìmáàmù Yahaya ó jẹ́ 54,000. Àlùfáà wa Gbẹ́sìngà 55,000 naira. Bàbá ayélujára dáná ó jẹ́ 59,000 naira.
Kúníbùnà máa ń sí ìta owó ní sọ̀rọ̀ lọ́wọ́.
Òdèrè owó dà parí sí 60,000 naira.
Ẹ ìyá gbọ́dọ̀ ń tóbi.
Àwọn tí wọ́n ń gbowó àlùbíṣọ́.
60,000 ló dúró lódìdí.
Bàbá wa Ọláìdé tí ń transfer tí wọ́n nísìn. Àwọn tí wọ́n ń gbowó àlùbíṣọ́ dà.
Bàbá wa bá lù ti dé.
Dọ̀.
Ọlọ́run ọmọ sí.
Bàbá wa lé bàbá wa mẹ́ni àlù.
Wọ́n jẹ́ ọ̀yá láyà ẹ̀.
Lẹ́yìn bí ó ṣàdúrà. Ọlọ́run mọ́ fi èyí tó pe ìdùnnú fún yín.
Ẹ̀mí àpò bàbá.
Zize à ń ṣàdúrà. Ọlọ́run mọ́ fi èyí tó pe ìdùnnú fún yín.
Bàbá wa Bándélé náà ti ń bọ̀.
Bándélé ọ̀ọ́.
Bàbá wa Hali.
Bàbá wa Sheikh Abdulrahim Hali 2,000 bá gba 1,000 ọlọ́run bàbá. Owó àpò nìyẹn nìyẹn. Ògo ó sẹ̀mí lọ́wọ́. Sísè 1,000 ní ọkọ̀ òṣìṣẹ́ mi lówó nu ẹgbẹ́ náà. Tọ́ ẹ̀dá ó kọ̀ fún àwọn ẹ̀dá.
Àdìmọ́lù ṣé ìwù jáde owó ń ké jù lóde.
Mo ti lọ́wọ́ bàbá wa Bándélé.
Kí látún lè máa lì.
Ó ṣe mo yàrá abúlé ẹ̀fọ́. Àwọn yìí kẹ́hìn nínú kíní wa yìí torí pé ní ẹni tí ayé fẹ́ ní nínú mọ́ní àlùwà yìí.
Síyáda síyáda.
Oyè sì ń bọ̀ fún yín lóye ńlá.
Kúlẹ̀ yẹ ó ìlàlú.
Special adviser tẹ́tí pẹ́tí wọ́n kí tó kò bá tẹ̀.
Síyáda lẹ̀.
Nítorí pé ẹni táyé bá ń fẹ́.
Kúlẹ̀ yẹ omi lálùbádìrì.
Bọ́bá tí ń rí níbi nǹkan eléríire wọ́n mọ̀ níbi àwọn yìí àwọn eléríire èèyàn ni wọ́n. Bóyá ẹja kọ́ pé ti ṣe wò á jẹ.
Tọ́ ó yá fọ́tò. Wọ́n dojú àdúrà tì í. Ayọ̀ ọ̀la ilé ni mo fẹ́ jẹ́ kí wọ́n mọ̀ èmi lọ Mẹ́kà lọ́dún yìí. Mo ní ó dá bẹ́ẹ̀, wọ́n ní owó yìí pọ̀, mo ní kí ló pọ̀, ẹ kọ́lé lọ́dún yìí. Ilé tó yẹ kó tá a bá wọlé 30 million. Ọdún yìí náà ẹ tún ra mọ́tò tó lé 4 million. Mo ní èlò wa ni mo wọ́n lọ Mẹ́kà. Mo ní ẹ mọ̀jẹ̀ káyọ̀ gbọ́ bẹ̀rẹ̀ ni wọ́n ní lágbára Ọlọ́run. Wọ́n ní màmá àwọn lọ. Ọlọ́run wa wọlé abínú yín ṣe ń dùn. Dákun Ọlọ́run kó ṣe nírọ̀rùn fún yín. Gbẹ́gbẹ́ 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 gbẹ́gbẹ́. Gbogbo tó ló wá ti ṣe nínú Ọlọ́run dákun mọ́jọ́ ó bàjẹ́. Wala hawla wala quwwata. Nítorí wákìtù àkè Suratul Fatiha. Látẹnu bàbá ayélujára rẹ̀ lọ. Ọlọ́run dákun ìdúró gbogbo gbàjọ́ máa jẹ́ tiwa o. Ọlọ́run amọ̀dójú àdúrà tiwa. Suratul Fatiha.
Ọ̀dọ́ wọn lákọ̀ọ́kọ́ lọ lálọ́ gba. Alhaji wa Bishora. Alhaji wa Bishora. Kódà bàbá Mísọ́nà ti ní kí n sọ fáwọn ìyàwó alásàlátù wípé àsìkò tá a dé yìí, àsìkò entertainment tó ṣe ń gbọ́ ohun tó ti torí ẹ̀rà ara wọn farabalẹ̀.
Mọ́mì wa, mo rí pé lẹ́nu inú yín dùn torí pé ẹ wá ṣojú màmá wa, ẹ̀yin fúnra ara yín tún ṣojú ara yín. Báwo lẹ ṣe bá bí? Kí lè rọ ọkàn yín gbàtẹ́ débí? Kí lẹ bá?
Alhamdulilayi rabbil alamin, inú wa dùn. So eléyìí ò ṣàkọ́kọ́ ṣe tó ti ń ṣe tó dẹ̀ ń yẹ, tọdún yìí náà tún máa yẹ, tọdún tó ń bọ̀ tún máa dùn eléyìí lọ lágbára Ọlọ́run. Kúrátìlá.
Ṣé lè bá mi dárúkọ màmá wa dáadáa?
Ẹ mo wá ní ìrọ́pò màmá wa Abíọ́lá Táwákálítù Ọládọ̀sù, ìyá àdínní gbogbo Ìbàdàn land. So àwọn ni mo wá represent bíbá ilé mi.
Ẹ kí wá ni ẹ fẹ́ sọ fún Àlìbúṣúra? Kí ni màmá ní kẹ́ ẹ sọ fún? Kí lẹ́yìn náà rí nígbà tẹ́ dé bíbá ẹ?
Ẹ màmá ní kí n wá, pé kí n wá bá wọn dúpẹ́ fọ́lọ́run lórí Àlùbùṣúra, ọmọ tó pọ̀ ni tí ó dẹ̀ ní jábọ́ lẹ́yìn wọn láéláé, yí pé ẹ̀rẹ̀ lélẹ́lẹ́ máa ṣe lélẹ́yìí ìbẹ̀rẹ̀ oore fún un, kò ní ṣe lópin oore fún un, tọdún tó ń bọ̀ àtúntò báyìí lọ títí láé.
Òun náà nìyẹn, Oriental Entertainment, ẹ máa bá mi kalẹ̀.
Ọlọ́run ní jẹ́ tán bẹ̀ láyéláyé. Bákan náà nàrà ájà wa Nurat Àyìnà Ajíjọlá Nẹ́bì. Umul Khairi, ẹ máa múra kalẹ̀. Umul Khairi, ẹ máa múra kalẹ̀. Ẹ má jẹun wílẹ̀ kẹta. Amira General, ẹ máa múra kalẹ̀. Àsìkò akúmúra ọ̀la. Mo máa jẹ́ owó lọ́ńṣì látọ̀dọ̀ tàwọn ẹ máa ẹlẹ́jọ́ kò wọ́n lẹ̀ fún ilé àwọn fún ilé kan tán wa. Ọláyínká Ìdòwú Ògbó Ajírọ́ba Ẹ̀pẹ́ Èwì. Kọ́ máa bọ̀. Ajírọ́ba Ẹ̀pẹ́ Ewì Amira Ridwan Minallah Islamic Society of Nigeria. Tẹ́lẹ̀ tẹ́ bá tẹ̀ fẹ́ mi lówó. Tẹ́ bá tẹ̀ fẹ́ mi lówó ẹgbàá kẹsẹ̀tì. Ọlẹ́ kú náwó. Alájà lásìkò mi ẹ máa bọ̀. Àpò méjì ẹ máa bọ̀. Ajá Sẹ́límù ẹ máa bọ̀. Àti gbogbo àwọn tí Alájà Arámidé ẹ máa bọ̀. Mò ń pè yín pẹ̀lú ahọ́n Mawlana Sheikh Abdulrahim ni o. Ummul Khairi ẹ máa bọ̀. Alájà wa Abdulkarim Arámidé wọ́n ní ₦5,000. Àlìbúṣẹ́ wọ́n ní kí wọ́n fi kún wọ́n ló kéré. Nítorí ìfẹ́ ni wọ́n ní ẹ fi kún bóyá tẹ̀ ń transfer yìí ó ké yẹ ẹ̀.
Mo ní ìfẹ́.
Ẹ wọ́n làwọn ó transfer 5,000 sí, ó jẹ́ 10,000. Òun náà ni mo ti sọ, ẹ fún wọn lákàntì nọ́mbà. Alájà wa Ọlásùnkànmí àwọn náà ní ₦5,000, wọ́n láwọn lọ́ọ̀ṣì ẹ̀. Màmá olóyè mo mọ̀ pé ẹ̀yin nìkan lẹ kó ṣe. Alájà wa àgbò méjì ₦5,000. Màmá wa Ìyá Abdul Fawaz, ₦2,000. Ó yá, gbogbo àwọn dábàá tó lọ́wọ́ àtànábì. Àwọn náà ní 2,000 solid naira. Aha. Ibi tó bá tún kù sí, Deputy Chief Missioner Ajiwa Sharafuddin Suleiman, wọ́n ní kí n pè yín. Aṣara wọ́n láwọn lọ́ọ̀ṣì ẹ̀, wọ́n ní kẹ́ wá ni, wọ́n ní kẹ́ wá, wọ́n ní ẹ wá ni, àwọn fẹ́ lóko deputy ni.
Ẹ pẹ̀lẹ́, kẹsẹ̀ tí mélòó ló máa fún mi náà?
Èló lẹ́yìn fẹ́ lọ́ọ̀ṣì kalẹ̀ mọ́ ìkílẹ̀ ìta fún yín. Wọ́n láwọn fún yín ní aṣara àláfì 10,000 solid naira. Ẹ fún alákàtúntì nọ́mbà. Alhaji wa Isahak Muhammad Abu Ramadan, ẹ máa bọ̀. Ẹ transfer, àmọ́ transfer yín pẹ̀lú ó yá, ó yá, ó yá, ó yá. Ẹ sọ yìí tẹ́ fẹ́ fi transfer, tí fóònù yín bá tẹ̀ tàn padà, ẹ transfer. Wọ́n láwọn lọ́ọ̀ṣì ẹ̀ pẹ̀lú 5,000 solid naira. Ẹ fún Alájì, ẹ fún kẹsẹ̀tì, ẹ bá gbá kẹsẹ̀tì méjì wá. Irú àwọn Alájì Saheed Yusuf yẹn gbọ́dọ̀ máa gbówó àpò lọ́wọ́ wọn. Promise wọn gbọ́dọ̀ kí ni kò gbọ́dọ̀ fẹ́ẹ̀lì. Wọ́n ní tí fóònù wọn bá ti tàn, aláti ó dọ̀dọ̀ yín. Ẹ ti bọ́ lọ́hùn ṣàdéhùn o. Afa ńlá ní kẹ́yìn mọ́yẹ́láṣí. Bàbá wa gbà Maulana Asheikh Abdulrakib Adékúnlé, bàbá ọlọ́pàá, bàbá òní bínú. Àwọn ọmọ wọn náà là ń dára báyìí. Bàbá, à ń bọ̀ ní kàràkàrà. Alhaji Yusuf.
بعد الاستعاذة والبسملة، والذين جاهدوا فينا لنهدينهم سبلنا وإن الله لمع المحسنين.
Óyá, óyá, óyá.
Àti làìdáláyé ọwọ́ náà lọ́wọ́ ìgbìyànjú pẹ̀lú àdúrà ó tún lè jẹ́ bóyá.
Alhaji wa Muhammad Saheed Yusuf, wọ́n láwọn lọ́ọ̀ṣì késẹ́tì náà pẹ̀lú 50,000 solid naira. 50,000 solid naira. Ọlọ́run ní yóò bàjẹ́ láyéláyé. Ọlọ́run Al-Qur'an al-Karim. Ẹ jẹ́ gbogbo ẹni tó bá tún kù tó fẹ́ launch. Àǹfà bàbá wa gọ́vnà. Ẹ ṣeun jàre. Ọlọ́run ní yóò bàjẹ́ láyéláyé. Ọlá ànábì ní ọ̀dọ̀ Ọlọ́run. Naam. Ọlọ́run ní yóò bàjẹ́ láyéláyé. Alájà wa Basirat. Mo kí Alhaji wa Muhammad Nurayn. Mo kí Alhaji wa Nurayn. Sànyà Olú fún àwọn àlùbọ́sílá ní báwọn kì í dáadáa. Wa alaikum salam. Ẹ bá ń ta yóò pè aṣara, aṣara ni, aṣara ni pẹ̀lú ògùn Ọlọ́run. Torí bọ́n ṣe ń ka èmi àti wọn lájọ́ ń fojú kà. Alájà wa Basirat, wọ́n lọ́ọ̀ṣẹ̀ pẹ̀lú 10,000 solid naira. Ẹ fẹ́ mi lówó ni.
Abẹ́ ẹkú kìíní ìjáde tán. Nàìjíríà, Allahu Akbar, wọ́n ti jíṣẹ́ yín o. Ọlọ́kọ̀ bá san yín lẹ́sàn-án rẹ̀. Ájì bá lò tọ́. Tí mọ̀kádàmù ní wà wọ́ọ̀dù. Àlájì wà fi wá sí. Òkè kápẹ́ sọ́nà méjèèjì bí ọ̀bọ̀ wa tó ń kọ́. Ọ̀gá mi wọn lówó àdúrà wọn méjèèjì ẹ wọ́n ti lọ ọlọ́mọsàjáre yín pẹ́. Ẹ̀yin ni ẹ bá ń fi ẹ bá ní mo bẹ̀ yín sẹ́ ẹ bá ń fi sí wọn lọ́rùn. Ẹ bọ́ pé kíní ìkalẹ̀ fa ẹ̀mí gbogbo wa mọ̀nú. Ọlọ́mọ fi tèmi sàṣe wọn fún wa. Barika nípa Muhammad.
Láyé ìgbìyànjú pẹ̀lú àdúrà ó tó lè jẹ́. Ó kí bàbá Ọ̀túnba Fẹ́mi Davis ní last year, àjọṣe pẹ̀lú ìyàwó wọn ni. Lọ́dún yìí náà ńgbà tí Ọlọ́run tún ká dára pé Ọlọ́run mú wọn. Torí tí wọ́n bá lọ́lọ́run mú yẹn kì í ṣèpè. Ọlọ́run a máa mú yẹn lọ́nà rere, a sì máa mọ́ṣìkà lọ́nà tí ò dáa. Ẹ̀mí wá tún lọ sọ́dọ̀ wọn lọ́dún yìí, wọn ò.
Kọ Ọlọ́run kó bá wa dúró tì í sà. Ọlọ́run kó wọlé àfẹ́ tẹ ní sọ́lọ́wọ́ àtànẹ́bì lára wa, lára Alhaji wa Saheed Yusuf. Ọlọ́run má jẹ́ kí ìfẹ́ yín ó bàjẹ́. Wala hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Kí ni okun aláwọ̀ dùdà? Bàbá mísọ́nà, àwọn lọ́rùn mi kí wọ́n wá bá ń tókùn náà sí bàbá wa Fẹ́mi Davis lọ́rùn.
Tèmi nílé Òrèǹtẹ́ náà sì ni mo ṣe wà ń bẹ̀rí bó ṣe ń lọ ní Al-Bushra International Band ní ìlú Ìkẹjà ń bí tí a ti ń ṣe à ń dá àwọn èèyàn lẹ́yẹ̀. Bẹ́ẹ̀ ṣe rí the governor, wọ́n ní aṣíwájú Sanwó-Olú tiwọn, Sanwó-Olú ti Peaceman lẹ́kọ̀ọ́ ń bí, ti Eastman, ẹ má bínú, ní Èkó ń bí. Ẹ bá mi dárúkọ wọn náà.
Na orúkọ tèmi ni Alhaji Ali Olùṣègùn Òkìkí, tí mo jẹ́ the executive governor, Ismail Lagos State Chapter.
Sanwó-Olú tí a ń bí, Sanwó Èkó tí a ń bí, báwo nínú yín ṣe rí lénìí?
Wow, I'm so much happy for my love, my brother in Islam and also in the Islam. Alhaji Sharafdeen Al-Bushra, he happened to be the general secretary for me in the House of Ismail Lagos State. So kò sí tó lè mú ká má wà ń bí. On getting here, I'm so much happy for him. Ó kú oríire àṣeyọrí eléyìí, ẹ̀mí àṣọpọ̀ ẹ̀ láyé.
Tó wá nígbà máa gbàwọ̀ tẹ gbàwọ̀, báwo ló ṣe rí lára?
Ẹni tó bá ń pè pé kó wá gba nǹkan oríire, wọ́n rore rò ó ni. Ṣògbà tó rore yẹn rò mí, inú èmi náà dùn pé oore leléyìí. So ló jẹ́ kémi náà wá láti wá gba oore yẹn. Oore náà ò dẹ̀ ní tán lé ẹnì kọ̀ọ̀kan wa.
Mi nà yàrá kí ló wá ní láti sọ fún Al-Bushra?
Mi ò ní ọ̀kan tí mo fẹ́ sọ fún Al-Bushra ju pé kó máa relent effort ẹ̀, kó tẹra mọ́ bó ṣe ń ṣe yìí. I'm very sure wípé the sky is limit. One day, one day, òun náà máa di ẹni ògo àpésìn lórílẹ̀‐èdè yìí.
Bí òun náà nìyẹn o, the governor òun ni mo wà pẹ̀lú bí ẹ̀yin tèmi, ẹ̀yin aráalé, mo sì wá ń bẹ̀rẹ̀ tó náà nìyẹn yìí òge ẹ̀ máa bá mi.
Ọlọ́run ní jẹ́ parẹ́ o. Oore kan lèèyàn ń gbà lọ́jọ́ kan, tógo rẹ̀ yóò tún búyọ sí ju ti àtẹ̀yìnwá lọ. Oore ìdùnnú tọ́lọ́run ti ṣe fún yín, Ọlọ́run ní jó wálẹ̀ láéláé. Ọlọ́run máa ń fi ọlá ẹni míì palẹ́kún kó tó jáde láyé. Yóò máa sọ ẹkún pé à sẹ́mi náà ni mo dà báyìí. Ayé ó sì máa pòṣé sí lára pé à ẹ̀wọ̀n tí lágbájá dà, àṣà túbọ̀tán rẹ̀ kó tó di pé ó kú làtúbọ̀tán rẹ̀ ó ti bàjẹ́. Tí yín ò ní rí bẹ́ẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run. Òkìkí ẹni yìí mo bá hàn sí dáadáa, mo bá kú díẹ̀ kó kú báyìí, òkìkí náà wà parẹ́, yóò wá di pé òkìkí náà wá di jákujáku mọ́ lára. Ọlọ́run ní ṣe tiyín bẹ́ẹ̀, ayé wa ní kó bá yín. Bẹ́ẹ̀ náà lẹ́ni míì ní Nàìjíríà bá ti wà lénìí, ààrẹ ni míì tó yẹ pé òun náà lówó lọ́lá, ó sì ń tọrẹ, ṣùgbọ́n nígbà tó jẹ́ pé gbogbo ohun tí ń ṣe yìí, Ọlọ́run ò gbà lọ́wọ́ ẹ̀, Ọlọ́run ò gbà lọ́wọ́ ẹ̀. Nígbà tó wá yá, wọ́n wá gbégbèsè kan pé kóun tún lè ga sí i. Ayé wa sọ pé àní ò ní ga, ó mọ wá. Ibi tá a bá ti rọ́kùnrin, tá a ti róbìnrin, tá a ti rọ́mọdé, tá a ti rágbàlagbà, tá a ti rónílé, tá a ti rálejò, àwọ́ọ̀dù yìí, àwọ́ọ̀dù Kàábà ni. Lórí ẹni tó yẹ láti Kàábà, mo mọ̀ pé kó tó di
Títí láéláé tí ó sì ní parẹ́, ọlọ́mọṣẹ́ bá a ṣe bẹ́ẹ̀ fún yín. Bisimilahi rahman rahim. Laqad ja'akum rasulun min anfusikum azizun alayhi ma anittum harisun alaykum bil mu'minina ra'ufur rahim. Fa in tawallaw faqul hasbiya Allahu la ilaha illa huwa alayhi tawakkaltu wa huwa rabbul arshil azim. Bisimilahi rahman rahim. Li'ilafi Quraysh ilafihim rihlata shita'i was-sayf فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف. ورفعناه مكانا عليا، ورفعناه مكانا عليا، ورفعناه مكانا عليا. Ẹja ṣe àmín lẹ́ẹ̀mẹ́ta. Àmín, àmín, àmín ya Allah. Ẹ bá mi gbé okùn ọlá yìí wá.
53 GY LSR 53 GY, ó ń jí ó ń di ojú ọ̀nà o, ẹ lọ́ máa gbé kó lójú ọ̀nà.
Náà bàbá, kí lẹ fẹ́ fi gba àwọn ọdún yìí?
Lọ́wọ́ wa lónìí.
Yorùbá lẹ sọ, Yorùbá yìí dẹ̀ yé mi. Iṣẹ́ tí mò ń ṣe gangan ni wọ́n kọrin ní àṣẹ ti Ọlọ́run tí ayé ẹ̀ bá táyé ẹ̀ dẹ̀ máa yọ gbogbo nǹkan tó bá ń jẹ́ ìpolówó fún wọn láti sìn láàrin oṣù 3. Ẹ jẹ́ ká tún wò.
Allahu Akbar.
Èyí tó kù ní àtúwájọ máa.
Allahu Akbar.
Ẹ ti wọ́n ti promote Al-Bushra nìyẹn, promoter nìyẹn, àbí kì í ṣe ẹ ti promote ẹ nìyẹn. N ti ń jẹ́ ìpolówó táyé ó tún fún torí àdúrà tá à ń ṣe fún náà nìyẹn pé mo ń sọ fẹ́nìkan lẹ́ẹ̀kan, mo ní bíbí ìṣe rí nígbà táwọn òrèǹté tí wọ́n ń bèèrè lọ́wọ́, mo ní inú mi dùn ṣùgbọ́n kò tí ì dùn tó, torí ó wù mí kí bí kó kún fún èrò. Mo wá tún wò pé kì í ṣe pé kérò ó pọ̀ ń bí la fẹ́, èèyàn la fẹ́, torí pé àwọn tó à ń bí èèyàn ni wọ́n. Ọlọ́run ní jẹ́ kó bàjẹ́ fún yín o. Èyí tẹ́ fẹ́ ṣe yẹ tún fẹ́ gbé sáyé ju bẹ́ẹ̀ lọ ni Ọlọ́run ṣe ràn yín lọ́wọ́. Àránṣẹ́ Ọlọ́run téèyàn fi ń ṣe bẹ́ẹ̀, Ọlọ́run ṣẹ̀ bá fún yín. La hawla wala quwwata illa billahi ila aliyyil azim.
Ẹ dákẹ́ bá gbọ́ Ọlọ́run tóbi fún àpò mi. Ẹgbẹ́ Ọlọ́run tóbi fún àpò mi. Ọlọ́run jẹ́ ara rẹ̀ tí wà lọ́rẹ́ yìí nìpẹ́. Ọlọ́run máa ń fi eléyìí ṣàṣemọ́. Ọlọ́run Qur'anil Karim warfa'nahu makana aliyya. Kí mú àkáǹtì nọ́mbà wa máa sẹ́ndì sálàjì nísinsìnyí. Insha Allah. Ẹ ṣe mo dúpẹ́ bá kí láti rọ́bíà. Àwọn kan wà tí wọ́n bá sọ̀rọ̀ àṣẹ ti gbọ́. Ìyá Kudus nínú àwọn aláwọ̀ dùn wa ni wọ́n. Ìyá Kudus, my governor, a máa kó gbogbo kìíní yẹn pọ̀ ní. Ìyá Kudus, kí Ìyá Kudus wá gbà wọ́n dùn wọn. Kí agbó tó dàgbò bàbá gọ́fìnà, bàbá òdèrè, ọlá yín náà là ń jẹ. Ẹ má bínú torí Ọlọ́run. Ẹ̀yin náà mọ̀ tí kìíní ìbádé. Ìyá Kudus, èló lẹ́ẹ̀ fi lọ́ọ̀ṣì àbẹ̀rẹ̀ lẹ́ẹ̀ fi gbà wọ́ọ̀dù yìí ká ṣe bẹ́ẹ̀. Rísì ta ni fún Ìyá Kudus náà láwọn ọdún kálukú ló gbọdọ̀ nídìí láti ayé ẹ̀dàgbẹ́ dúró látàyè ìmọ̀ mo ti fẹ́ pè ìlàrin ráìsì tí a sì jọ ya fọ́tò, ṣùgbọ́n síwájú Ìyá Kudus, èló lẹ́ gbà wọ́ọ̀dù? Ẹ jẹ́ á gbọ́dọ̀ tóbi. Mọ́mí Kudus láwọn àti Kudus táwọn fi ń pe àwọn gba àwọ́dù náà pẹ̀lú owó 20,000 naira. Ẹ dákun, ẹ jẹ́ á gbọ́dọ̀ tóbi.
Allahu akbar.
Ìyá Balkis, ẹ dákun, ẹ máa fi okùn ọlá kọ́ ọ̀rẹ́ yín lọ́rùn. Ọlọ́run jẹ́ àjọ láṣepẹ́. Ẹ máa bá ń dúpẹ́ lọ́wọ́ Ìyá Kudus púpọ̀. Àwọn àyà fọ́tò insha Allah. Èló lẹ́ẹ̀fì sọ́pọ́tì Ìyá Kudus? Aláìní ti ju ọmọ tí ń gbowó lọ́wọ́ àná rẹ̀. Bọ́lá ti kádàrá rẹ̀ ní o. Ẹjẹ́ àyọ̀bá ẹ jẹ́ kọ́kọ́ gbowó àwọ̀dù lọ́wọ́ yín náà. Bàbá gbowó àwọ̀dù tó ká wọn káńtẹ̀mù. Bóyá káńtẹ̀mù wà ní túláàsì ọ̀rọ̀ yẹn ọ̀dọ́ Ọlọ́run pé bàbá ti ṣe lọ́njù ẹ̀ káńtẹ̀mù ni. Òun nìyá ṣe mọ́ bínú wọ́n bá dàbí ẹ̀ṣẹ̀. Ẹ o ti ṣẹ̀ bí ìwọ̀n bá ṣẹ̀ náà kò ní túbá. Astagfirullah, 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 iná òkè àná kafara. Bàbá gómìnà kìlẹ̀ fi gbà wọ́ọ̀dù. Ẹ jẹ́ kọ́kọ́ ṣe yẹn náà. Bá má wọ́ọ̀dù gọ́fúnà.
Sallu ala nabiyil karim.
Sallallahu alayhi wa sallam.
Mo kí gbogbo ilé ẹ̀yin àfa wa ń kalẹ̀. Mo kí gbogbo ẹ̀yin ìyá wa o, gbogbo ẹ̀yin bàbá wa àti ìyá wa ń kalẹ̀. Ẹ má bínú àbá wa Al-Bushra. Mo lérò pé ẹ kẹ́ bá wa bẹ́ẹ̀ ti polówó ọjà yẹn kẹ́ wá bá wa nà tán délẹ̀ pé ní gbàtà àráyè yọjú níjó ní pé lórúkọ iléeṣẹ́ wa.
Ní ìlú Mọ̀ta, ẹjẹ́ gbọ́dọ̀ tóbi. Lábẹ́ ìgbà tí wọ́n mú mi nílẹ̀, ó mú níyàsí láládùúgbò mi, ó mú níyàsí ló ṣíwájú gbalẹ̀. Èmi náà ti bó tẹ̀ jẹ́ sí pé lódìdí lẹ fún mù. Ẹ látọ̀dọ̀ tèmi sí méjì. Mo kí ìyá wa Nusrat.
Torí pé àti jóbìnrin.
Ahlan wa sahlan. Ọlọ́run yá rí màmá wa pẹ́.
Àmín.
Ẹ káàbọ̀ sí àárín wa mà.
Wa sallam.
Ọlá yóò ní tán pẹ̀lú ògùn Ọlọ́run.
Àmín.
Ọlá ìyá Nẹ́bì. Bàbá mísánná ń ṣàdúrà fún gómìnà tí wọ́n bùn mí nílẹ̀. Ní ọdún tó lọ, Alájà wa Khadijat Ọmọlára, wọ́n rán Assistant General Secretary Ajiwa Abdulaziz Ere Obi, àwọn ni wọ́n rán wá. Wọ́n fún mi ní half plot of land ní ọdún tó kọjá lábẹ́ àṣẹ bàbá wa gómìnà. Fúnra gómìnà náà lọ́dún yìí, àwọn náà tún wá fi half sí i. So ọjọ́ kan ni ó mú gba tiẹ̀, èmi gba tèmi lọ́dún 2. Mo gba half lọ́dún tó lọ, mo gba half yòókù ní ọdún yìí nígbà tí ìsinmi wọ́n lẹ́ni tí òjò gbádùn kò jẹ́ ń gbádùn ní èmi ò mọ èrè òbí wọn ló mọ kí láti sọpọ́tì gọ́fúnà ọ̀pá Sufi. Ọ̀pá Sufi yẹn bá ń gbé kínní sí gọ́fúnà lọ́rùn.
Ọlọ́run máa gbé wa ga. Torí jálá lè máa gbé wa ga. Máa gbé wa ga.
Islam Nàìjíríà Ọlọ́run ọba, dákun má jẹ́ kó bàjẹ́, Ọlọ́run máa gbé wa ga.
ورفعناه مكانا عليا. ورفعناه ورفعناه مكانا عليا. ورفعناه لك Ismail.
Bámidélé, àfáà mi. Ìdùnnú nínú aláì, àsàlátù tó kálẹ̀. Muhammadu làwádàlè, Bámidélé làbá. Àsàlátù tó kálẹ̀. Muhammadu làwádàlè, Bámidélé làbá. Ìdùnnú nínú aláì, ooo. Ìdùnnú nínú aláì. Àsàlátù tó kálẹ̀. Bàbá Muhammadu làwádàlè, Bámidélé làbá.
Àjíkẹ́ àwọn Aisha tó ìmọ̀ àgbáyé. Alájà Àlìmọ́ tó ló ná mi lówó. Àlìmọ́ ti ṣàdíyà. Aya Tàlíbù ṣírọ́, aya olórin mọ̀ ni. Aya olórin mọ̀ ni ẹ bá fi lu tó dùn mọ́lé. Aya olórin mọ̀ ni, aya olórin mọ̀ ni ẹ bá fi lu tó dùn mọ́lé. Aya wọn nílọrin àfọ̀jà kéré àdìgbò. Aya eléré ni ẹ o. Àlìmọ́, aya eléré ni ẹ o. Aya ọ̀jọ̀gbọ́n akéde-gbẹ̀yọ̀. Aya eléré ni ẹ. Àlìmọ́ ti fọwọ́ mi, ó màmá ṣe. Àlìmọ́ ti fọwọ́ mi, ó màmá ṣe. Bàbá ní nǹkan ní Àlìbùṣírọ́. Ọmọ wọn ní Àlìbí yìí, ẹnu dúdú ọ̀la. Wọ́n sọ̀rọ̀ ní Àìṣà àgbáyé ìlérí ńlá. Wọ́n mọ̀ lórí Àìṣà jíjẹ. Gbogbo àyè ni kò wọ́n lè rí ẹgbẹ́. Ìyá Firdaus, àyíní padà ọwọ́ mi mà ló kú sí. Ìyá Firdaus, èmi máa ń jorin lẹ́nu bí ẹni jọ̀gbọ̀n ọmọ. Ìyá Jannatu Firdaus, ó sọ̀rọ̀ tàlímọ́ tí ṣáàdìyà. Ìyá Bálíkì sì yẹ ṣe. Sọ́dọ̀ ìyá Kudus, ire òyìnbó ló jẹ́ òkè tó máa ń lọ. Ẹ jẹ́ kí ọ̀gá náà, ẹ jẹ́ kí ọ̀gá náà, Àlímọ̀. Yé Àlímọ̀, ẹ jẹ́ kí ọ̀gá náà. Olúwaṣẹ́gun. Ẹ jẹ́ kí ọ̀gá náà. Àlùwò kìkì. Ẹ jẹ́ kí ọ̀gá náà. Àlùwò kìkì. Ẹ jẹ́ kí ọ̀gá náà. Ọ̀gá tiwa, Gómìnà Ismail Lagos State Chapter. Ṣèlú ṣàlùfàní. Ọkọ̀ tàlí mọ́ṣáàbí àṣàlọ́ngì. Alimam. Aláṣẹ the Empire Estate. Ọ̀pọ̀rẹ́ mọ́tà aláìyé tó ń talẹ̀ tó ń talẹ̀. Bàbá ní wà lọ́lọ́kẹ́. Bàbá ní wà lọ́lọ́kẹ́. Ẹ wò bí wọ́n ṣe máa ń sọ. Wípé ọmọ lórí o, wípé ọmọ lórí o, wọ́n fẹ́ràn láti máa gbowó ni. Wọ́n kì í lè ná owó. Bí ti gómìnà mi kan Sẹ́yìdì náà Aliyu o. Àgbà olórin ni bó ṣe wá náwó. Ló ń ná dúkìá àjíkàró mú balẹ̀ tẹnubọ́ rárá. Mo gbàwé ilẹ̀ mi, mo ń ṣe nǹkan lórí ẹ̀ lọ́wọ́, ìyẹn ní mọ̀ta. Kò ní fẹnu sọ̀rọ̀, kó má ṣe má jẹun iṣẹ́. Sẹ́yìdì náà Aliyu aláṣẹ the Empire. Àní Empire làwọn lọ. Ẹgbẹ́ má dé. Yé, tá bá fẹ́ ra lẹ̀, tá bá fẹ́ ra pé. Empire làwa, òkìkí lọ́gá wa. Òkìkí lọ́gá wa, òkìkí lọ́gá wa. Aláṣẹ the Empire tó ń talẹ̀ tó ń talẹ̀. Òkìkí lọ́gá wa. Bó ṣe bẹ ní mọ̀ta, ló ń bẹ ní Ìbẹ̀jú Lẹ́kì, Ìbẹ̀jú Lẹ́kì, kò jìnnà rárá. Ní Ìbẹ̀jú Lẹ́kì, ẹgbẹ́ express ló wà, wọ́n lọ ralẹ̀ pẹ̀lú iye lẹ́gbẹ̀ẹ́ Dangote. Wípé sọ wípé Empire làwa lọ. Wọ́n máa kọ́. Àlùkà. Ẹni táyé bá fẹ́ lọ́nà bí mo wà ní káyọ̀ sípò. Èmi ò ṣìyàn tẹ́lẹ̀ ní tèmi àgbáyé lérí ńlá. Ó dájọ́ fẹlẹ́ ìdílé ìdágbére máa lọ wípé.
Lóko ní bàbá mi àlè òkìkí wa. Ó yá ṣe máa fún mi nílẹ̀ òdìrẹ́ ọ̀nàgbọ̀n ṣe máa bá òdìrẹ́. Ali fún mi nílẹ̀ kan òdìrẹ́ ọ̀nàgbọ̀n ṣe máa bá òdìrẹ́. Kẹ́mi náà bá kọ́lé sí mọ̀ọ́ta kò sí tó burú. Ọ̀dọ̀ àdìbùsíra náà làwà ní ẹja òjèrè. Umu àjọ lọ ní. Mi ò gbé mọ́tò wá nítorí Ọlọ́run. Olówó ló lo mọ́tò lásìkò yìí. Mi ò gbé mọ́tò wá, mi ò rí owó epo. Umu dàgbọ́n mọ́ ẹ lọ. Kò ní kú, kò ní tẹ́, kò máa gbọ́ láyọ̀. Àdébàtọ̀ wọ́lọ́mọdé tí mo sọ. Ìwà lẹ̀sìn o, ó dùn fún ọ̀gọ́ ni. Olólùfẹ́ mi ò òdòdó eléré ńlá láti kọ̀wé. Ọmọ olórin máa ní, ọmọ olórin máa ní, ẹ̀dá fèlú tó dùn kan lé o. Ọmọ olórin máa ní, ọmọ olórin máa ní, ẹ̀dá fèlú tó dùn kan lé o. Òdòdó ọmọ olórin máa ní, ìwà lẹ̀sìn ọmọ olórin máa ní, ẹ̀dá fèlú tó dùn yẹ sí o. Gbọ́dọ̀ yẹ sí o. Àwọn àwọn àríra olókìní ọ̀rọ̀ àwọn àríra àwọn àríra. Ìwà lẹ̀sìn rí fún ọ. Olólùfẹ́ mi ìwà lẹ̀sìn eléré ńlá. Ó ní ọ̀tá mi máa dànù, àwọn náà máa fòrò, àwa sì lọ jìnnà. Èrò ni wọ́n ṣẹ́jú akọni abẹ́lẹ́ sí omi. Ọ̀tá mi máa dànù. Àti lọ jìnnà. Ìwà lẹ̀sìn, ọ̀tá mi máa rò mí. Lẹ́dùn tó wáyé, èmi sì rọ̀nà lọ. Ẹ̀bá sì máa bọ̀ sí, kẹyẹ pẹ̀lú rẹ wá. Lẹ́yìn tẹ́ ti sọ̀rọ̀, lẹ́bí dèrò rẹ̀ yìí. Wọ́n sọ̀rọ̀ mi fún ẹ, láì dá ó sì wá. Wọ́n bí ẹ̀gbọ́n mi, àwọn ọ̀rẹ́ òre, òré sọ̀rọ̀ òré.
Àjíkẹ́ àrò Aishatu akọrin ọba ń pe gbogbo ẹ̀yin olólùfẹ́ mi pátápátá. Òrèǹtẹ̀ Entertainment ńlẹ̀ ètò kẹ́ máa gbọ́, má gbé kúrò níbẹ̀ o, má gbé kúrò níbẹ̀ o. Ẹ ṣá ti mọ̀ wípé mi ò ní pàjá lọ́bọ̀ pàfin lóyìnbó ẹgbà o. Òrèǹtẹ̀ Entertainment, simply the best. Aishatu ló sọ fún wa, ẹ má gbé kúrò níbẹ̀, Òrèǹtẹ̀ Entertainment náà.
Òrèǹtẹ̀ Entertainment wọ́n ti wà kiri. Odù ni wọ́n wọ́n kí n ṣàìmọ̀ fólókò. Ẹ̀yin olólùfẹ́ wa, ẹ máa wò wọ́n, ẹ máa gbọ́ wọn. Entertainment yáyà mọ́ mi ṣàlà, ọ̀tá ẹ̀ máa dààmú. Àwọn náà máa fòrò, àwa ti lọ jìnnà. Òrèǹtẹ̀ tí wọ́n ṣẹ́jọ́ àkànní wọ́n á pẹ́ létí omi.